Rẹ̀ ní àwòrán yìí lórúkọ Jésù, gbogbo òkèlè ìṣòro kálukú wa, Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀ lórúkọ Jésù. Ìṣòro kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni lórúkọ Jésù. Gbogbo ń tọ́jú ẹ̀dọ́ ọkàn kálukú wa, Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀. Olúwa ṣàánú fún wa. Bá a ṣe ń lọ lákòókò nínú ìsìn, Olúwa darapọ̀ mọ́ wa, ọmọ darapọ̀ mọ́ wa, ìbẹ̀rẹ̀, àárín àti òpin, bàbá jẹ́ ká yìn ọ́ lógo, àmọ́ ìyá àmọ́ gbé ọ̀gá Jésù Olúwa wa. Àmín.
Praise the Lord. Ọmọ ìgbàlà ké hallelujah. Ìwọ tínú ẹ bá dùn, fi tayọ̀tayọ̀ ké hallelujah. Ní àwùrọ̀ yìí, a ó kọ́kọ́ dìde fún ìṣẹ́jú kan láti rántí àwọn ènìyàn wa tí wọ́n ti lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, èyí tí wọ́n ti fi wá sílẹ̀ nínú ayé yìí. A ó dìde fún ìṣẹ́jú kan fún ìrántí wọn. A gbàdúrà kí Jésù Kristi kó lọ́ ẹ̀mí gbogbo wa, kí a sì fi ayọ̀ dé ìjọba Ọlọ́run ní ayọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ kí a jókòó. À ń kí gbogbo àwa bàbá ní àwùrọ̀ yìí pé a kú ọdún o, a kú ọdún o, a kú ìyèdún o, ọ̀pọ̀ ọdún láti láyé àti ní àyè wa o. Ní àwùrọ̀ yìí sẹ́rí pé ojú gbogbo wa ó dùn wò àbí ó dùn wò? Sójú wa dùn wò àbí ó dùn wò? Gbogbo Ọlọ́run yóò máa fara hàn ayé ẹnì kọ̀ọ̀kan wa. Mò ń kí wa, mo sì ń mọ rírì wa wípé a kú àfi ọmọnìyàn ṣe, pàápàá jùlọ a ṣe a kú àdúrótì. Ọlọ́run kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Pàápàá jùlọ mò ń dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá èyí tí Ọlọ́run sì tún ń lò síbẹ̀síbẹ̀ tí wọ́n ò fi wá sílẹ̀, tí wọ́n sọ pé ọmọdé ni wá, tí wọ́n sọ wípé à kí ni à ń ṣe ń bẹ̀ wọ́n, tí ẹ sì tún darapọ̀ mọ́ wa. Ọlọ́run yóò lọ rẹ̀ mí yín. Ẹ ó dògbò, ẹ dàgbà, ikú tó yáwọ́ kò ní pa yín. Àwa tí a jẹ́ irọ́ mi báyìí náà, mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo wa wípé a sọ wípé kíni tí ó wí, kíni tí ó sọ. Mo gbàdúrà Ọlọ́run yóò tẹ gbogbo wa síwájú. Bí a ti jọ ń ṣe èyí tí ẹgbẹ́ yìí fi ń tẹ̀síwájú, Ọlọ́run yóò túbọ̀ máa tẹ ẹnìkọ̀ọ̀kan wá síwájú. Ilé ológo tí a jọ ń lépa yìí kò ní di èèwọ̀ fún èmi àti yín. Wá ní orin kan tí mo fẹ́ kí a jọ kọ ní ọdún tó lọ. Ẹ rí pé orin náà a kọ, orin yẹn ó ṣe iyebíye, ó sì níye lórí. Orin náà ni pé ọ̀gá mi ràn mí lọ́wọ́. Orin náà ni pé ó kà mí yẹ lónìí òwò dúpẹ́ kòrónà gbé lọ.
Lónìí mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí mo dúpẹ́ bàbá.
Ní gbogbo ọjọ́ ayé wa, Ọlọ́run yóò máa kà wá yẹ. Ẹ má jẹ́ á gbàgbé, Bíbélì sọ, ó ní ohun gbogbo ní àkókò wà fún. Àkókò kan la wà yìí o, ká sì tún máa dúpẹ́ pé Ọlọ́run tó ṣe kíni ó tún kà wá yẹ. A tún jẹ́ ọ̀kan lára àwọn alààyè lónìí. Ó tó ọpẹ́ àbí ó tó ọpẹ́? Àwọn tí wọ́n ti lọ kìí ṣe mímọ́ ṣe tèmi àti ẹ̀yin o. Ọlọ́run ó wù nínú ìfẹ́ àánú rẹ̀ ló dá wa sí, ló kà wá yẹ. Mo gbà Ọlọ́run yóò máa kà wá yẹ ni. A ò ní dé ohun àlùpàtì o. Jésù Olúwa wa.
Hallelujah. Ní àwòrán, ẹ jẹ́ ká sí Bíbélì wa fún ọ̀rọ̀ Ọlọ́run fún.
Ọdún bàbá ti ọdún yìí, a rí nínú ìwé Éfésù orí 6, ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 4, ìwé Éfésù orí 4, tí ó kà báyìí pé, àti ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Mo tó tẹnu mọ́ báyìí. Àti ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Kí Olúwa bùkún kíkà gbígbọ́ ọ̀rọ̀ mímọ́ rẹ̀. Jésù Kristi Olúwa wa.
On verra notre lecture biblique du jour pour le guide qui célèbre nos pères dans le livre d'Éphésiens chapitre 6, verset 4. Éphésiens chapitre 6, verset 4. Je lis la parole de l'Éternel. Et vous, pères, n'irritez pas vos enfants, mais élevez-les en les corrigeant et en les instruisant selon le Seigneur. Je reprends une dernière fois. Et vous, pères, n'irritez pas vos enfants, mais élevez-les en les corrigeant et en les instruisant selon le Seigneur. Que Dieu bénisse sa parole. Bonne fête à nos pères.
Babaláwo jíjí mi, olùtọ́sọ́nà mi láyé o. Bàbá mi jíjí mi, jíjí tí ò gbọ́dọ̀ fọ́. Bàbá o, babaláwo jíjí mi, olùtọ́sọ́nà mi láyé o. Bàbá mi jíjí mi, jíjí tí ò gbọ́dọ̀ fọ́. Bàbá o, babaláwo
Nígbà tí a gba ìdá mẹ́wàá àti ọrẹ wa, ẹ jẹ́ ká fọwọ́ bọnú àpò ìṣúra wa, ká nà sókè. Ọlọ́run kó rọ̀jò ìbùkún sí orí owó ọrẹ wa náà. Ìdá mẹ́wàá àti ọrẹ. Ìdá mẹ́wàá àti ọrẹ wa, ẹ jẹ́ ká nà sókè, ká súre sí. Olúwa ni wọ́n lórúkọ Jésù, Olúwa tó ti jáde, ọmọ ṣẹlẹ̀ dákun gbogbo ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù Olúwa wa. Orúkọ Jésù.
Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Mo mọ́pẹ́ mi wá, bàbá, mo mọ́pẹ́ mi wá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ ní ìdásán yìí fún oore ọ̀fẹ́ àǹfààní tó fún wa láti tọ́ bọnú àpò wa láti ta lé ìwọ Ọlọ́run wa lọ́rẹ. A gbàdúrà gbogbo ọkàn tó mú wá láti ta lé Ọlọ́run lọ́rẹ lórúkọ Jésù, Olúwa bùkún wọn lẹ́yìn àti ní ara. Lórúkọ Jésù, gbogbo bí tẹ́ ti mọ̀wé lórúkọ Jésù, ìbùkún látọ̀run wá, Olúwa rán sórí iṣẹ́ wọn. Gbogbo ajẹnirun lórí iṣẹ́.
Ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù tó bá ti ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ lórúkọ Jésù Olúwa bá wí. Bíbélì sọ pé ká fi èyí dán wò bí òun kò wá yóò ṣí fèrèsé ọ̀run sílẹ̀ fún wa tó bẹ́ẹ̀ gẹ́ tí kò ní sáyè láti gbà á. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ yìí lórúkọ Jésù lórí àwọn èèyàn, Olúwa mú ṣẹ. Ògo ni fún orúkọ rẹ. Owó yìí lórúkọ Jésù jáde fún ìgbélékè orúkọ rẹ. Wọ́n jẹ́ ká fi wà ìsan o. Gbogbo ibi tá a náwó sí láti ọ̀run wá lórúkọ Jésù Olúwa gbà kó wa lẹ́sẹẹsẹ. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa.
Ẹ jẹ́ kí a wà ní dìde dúró nígbà tí a ó kọrin ẹgbẹ́ ọkùnrin oníhìnrere. Lẹ́yìn náà a ka májẹ̀mú ẹgbẹ́ ọkùnrin oníhìnrere. Ẹ̀yin ọkùnrin dìde láti ṣiṣẹ́ ńlá yín. Fi okun àtagbára yín. Ẹ̀yin ọkùnrin dìde. Ẹ̀yin ọkùnrin dìde. Ìjọ dúró dè mí. Ẹ jẹ́ ká ṣe ìrànwọ́. Àgbélébùú Kristi sókè. Rìn nípasẹ̀ Jésù. Bí ara nínú Olúwa. Májẹ̀mú ẹgbẹ́ ọkùnrin oníhìnrere, á gbé ọwọ́ ọ̀tún wa lé àyà wa. Tí mo bá ti kà gẹ́gẹ́ bí ọ̀kan nínú ẹgbẹ́ ọkùnrin oníhìnrere ìjọ mi, tí mo bá ti ka mo fara mi jìn, á wá ka mo péjọpọ̀ pẹ̀lú àwọn ọkùnrin mìíràn láti dàpọ̀. Mo bẹ̀rẹ̀ sí ní kà gẹ́gẹ́ bí ọ̀kan nínú ẹgbẹ́ ọkùnrin nínú ìjọ mi, mo fi ara mi jìn láti péjọpọ̀ pẹ̀lú àwọn ọkùnrin mìíràn. Ẹ jẹ́ ká wí bẹ́ẹ̀.
Láti péjọpọ̀ pẹ̀lú àwọn ọkùnrin mìíràn nínú ẹ̀mí ti Kristi, fún ìdàpọ̀ àti àjùmọ̀ṣe àtìlẹ́yìn nínú àwọn iṣẹ́ ìránṣẹ́ ìhìnrere.
Nínú ẹ̀mí ti Kristi, fún ìdàpọ̀ àti àjùmọ̀ṣe àtìlẹ́yìn nínú àwọn iṣẹ́ ìránṣẹ́. Mo fi ara mi jìn láti bá Ọlọ́run alààyè pàdé pọ̀
Mo fi ara mi jì láti bá Ọlọ́run alààyè pàdé pọ̀
nínú àdúrà àdágbà àti ẹ̀kọ́ nínú Bíbélì kíkà ojoojúmọ́.
nínú àdúrà àti ẹ̀kọ́ nínú Bíbélì.
Mo fi ara mi jìn láti ṣe àwárí àwọn ẹ̀bùn mi fún ìjẹ́rìí àti iṣẹ́ ìránṣẹ́.
Mo fi ara mi jì láti ṣe àwárí àwọn ẹ̀bùn mi fún ìjẹ́rìí àti iṣẹ́ ìránṣẹ́.
Mo fi ara mi jìn láti
Mo fi ara mi jì láti ṣe àwárí àwọn ẹ̀bùn mi fún ìjẹ́rìí àti iṣẹ́ ìránṣẹ́.
ṣe àwárí àwọn ẹ̀bùn mi fún ìjẹ́rìí àti iṣẹ́ ìránṣẹ́. Mo fi ara mi jìn láti kópa nínú iṣẹ́ ìjẹ́rìí, iṣẹ́ ìránṣẹ́ ìgbà gbogbo nínú ayé.
Mo fi ara mi jì láti kópa nínú iṣẹ́ ìjẹ́rìí àti iṣẹ́ ìránṣẹ́ ìgbà gbogbo nínú ayé.
Mo fi ara mi jìn láti ṣe ìfifúnni tọkàntọkàn, bẹ̀rẹ̀ pẹ̀lú ìdámẹ́wàá.
Mo fi ara mi jì láti ṣe ìfúnni tọkàntọkàn, bẹ̀rẹ̀ pẹ̀lú ìdámẹ́wàá.
Mo fi ara mi jìn láti di ọmọlẹ́yìn Kristi tí ó dàgbà, tí ó sì ní ìmọ̀ kíkún.
Mo fi ara mi jì láti di ọmọlẹ́yìn Kristi tí ó dàgbà, tí ó sì ní ìmọ̀ kíkún.
Mo fi ara mi jìn láti ṣe àjọyọ̀ àjíǹde àti ìpadàbọ̀ Olúwa nínú ìsìn ọ̀sọ̀ọ̀sẹ̀.
Mo fi ara mi jì láti ṣe àjọyọ̀ àjíǹde àti ìpadàbọ̀ Olúwa nínú ìsìn ọ̀sọ̀ọ̀sẹ̀.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Àmín. Ẹ jẹ́ kí a jókòó. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àǹfààní tí Ọlọ́run tó fún wa gẹ́gẹ́ bí baba láti rí ọdún yìí. Mo sì gbàdúrà lórúkọ Jésù Kristi wípé àmọ́dún yóò sojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Lórúkọ Jésù, ọdún yìí kò ní jẹ́ àṣemọ́ fún wa.
Orí ọ̀rọ̀ tí a ń gbéyẹ̀wò fún ètò ọdún baba ní ọdún yìí, òun náà ni èmi ni àwo òjijì. Ẹ jẹ́ kí a wí bẹ́ẹ̀. Èmi ni àwo òjijì. Ìyẹn ni pé ohun tí wọ́n sọ ni pé àwa ni díngí. Eré òun náà ni a ní kí àwọn tí wọ́n kópa nínú eré yẹn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní múra sílẹ̀ nígbà tí a bẹ̀rẹ̀ ohun gbogbo. Ẹ jẹ́ ká yára o. Ẹ jẹ́ kí a yára. Akọ̀wé ẹ̀yẹ́ mọ̀ bọ̀. Akọ̀wé. Kí àwọn lọ́yà àti àwọn agbófinró kọ́ máa wọlé bọ̀. Sádájọ́ ti ṣe tán.
Ọ́ owó yẹn dé adájọ́ bọ̀. Ẹ jẹ́ ká jókòó. Ẹjọ́ nọ́mbà 127. Ẹjọ́ nọ́mbà 127. Èyí tí ìpínlẹ̀ gbé tako Ọ̀gbẹ́ni Àdìó Bàbábẹ̀. Ọ̀gbẹ́ni Àdìó Bàbábẹ̀, èyí ni ẹ̀sùn tí a fi kàn án. Ẹ̀sùn kìíní, ṣíṣe ikú pa arábìnrin Kíkẹ́lọmọ ní ọjọ́ 17 oṣù karùn-ún 2017 láàrin aago 7 sí 8 ní nọ́mbà 2 Ajẹmíkàtẹ́ Dallas. Ẹ jẹ̀bi àbí ẹ jẹ̀bi?
Agbẹjọ́rò, mi ò jẹ̀bi.
Adájọ́.
Agbẹjọ́rò, mi ò ṣẹjọ́.
Olúwa mi, orúkọ mi ni agbẹjọ́rò Fẹ́mi Òtítọ́lágbà tí mò ń gbẹjọ́rò fún ìjọba. Olúwa mi, ó yani lẹ́nu pé olùjẹ́jọ́ tí a fẹ̀sùn kàn ní ọjọ́ 23 oṣù karùn-ún sọ pé òun ò jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn án. Léyìí tí ó já sí ṣíṣekú pa olóògbé Kíkẹ́lọmọ ní àtàrí nínà olóògbé Kíkẹ́lọmọ títí ẹ̀mí fi bọ́ ní ẹnu rẹ̀. Olúwa mi, ǹjẹ́ ẹ gbà mí láàyè láti pe ẹlẹ́rìí mi láti wá ṣe ẹlẹ́rìí láti tan ìmọ́lẹ̀ sí ohun tó ṣẹlẹ̀?
Ẹ pè ẹlẹ́rìí náà.
Ọ̀gbẹ́ni Festus.
Bí mo bá ti sọ, ẹ yé mi. Ṣùgbọ́n orúkọ yín lè fi sí ibi tó yẹ kẹ́ fi sí. Ṣé Mùsùlùmí ni àbí Kírísítẹ́nì?
Sẹ́ẹ̀lì.
Kí ni orúkọ yín?
Orúkọ mi ní Festus.
Ẹ máa wí tẹ̀lé mi. Èmi lágbájá ọmọ lágbájá.
Èmi Festus.
Gbogbo ẹ̀rí tí wọ́n jẹ́ nílé ẹjọ́ yìí yóò jẹ́ ẹ̀rí òtítọ́ àti òdodo.
Gbogbo ẹ tí ń jẹ́ ilé ẹjọ́ yìí yóò jẹ́ lótìtọ́ àti òdodo, kò ní sí irọ́ nínú rẹ̀.
Kò ní sí irọ́ nínú rẹ̀. Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Olúwa kó ràn mí lọ́wọ́.
Àmín.
Ọ̀gbẹ́ni Festus, ǹjẹ́ ẹ lè sọ ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti olùjẹ́jọ́?
Ayálégbé kan náà ni wá.
Ǹjẹ́ ẹ lè sọ àdírẹ́sì ilé yín fún wa?
Avenue Ìta Aláṣàjẹmí.
Ẹ ṣé. Kí ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ 23 oṣù karùn-ún ọdún lé ní 17?
Ọjọ́ yẹn mo múra láti lọ sí ibi iṣẹ́. Ni mo sáà ń gbọ́ ariwo, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Ní wọ́n ní àwọn ará bí wọ́n ti bẹ̀rẹ̀. Mo bá sá lọ wò ó, pé lẹ́yìn pé ọjọ́ náà mo gbọ́dọ̀ tètè dé ibi iṣẹ́. Níjọ́ náà mo gbọ́dọ̀ tètè dé ibi iṣẹ́, mo sá lọ wo nǹkan tí ń ṣẹlẹ̀. Ìgbà tí mo dé bẹ̀, arákùnrin yẹn ti tilẹ̀kùn, kò sí ọ̀nà tí mo lè gbà wọlé. Mo bá nígbà tí mò ń lọ, mo bá rí ojú wíńdò kan tó sílẹ̀, mo bá lọ wo bí wíńdò yẹn. Ìgbà tí ń yọjú, mo rí bí arákùnrin ṣe ń na ìyàwó rẹ̀, bí ṣe ń na ìyàwó rẹ̀, pàtó tásìkò kan, ìyàwó ò bá lè bímọ.
Ọ̀gbẹ́ni Festus, ní tẹ́ ẹ̀ sọ fún ilé-ẹjọ́ yìí ni pé bí ọ̀gbẹ́ni Àdìó ṣe máa ń ná ìyàwó wọn rèé.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, ìṣàn lu ìyàwó rẹ̀ ni.
Ẹ tẹ̀síwájú.
Ìgbà tí mo rí pé ọkọ mi ò gbà mọ́, mo ṣe pé àwọn agbófinró nù kí wọ́n wo nǹkan tí ń ṣẹlẹ̀.
Olúwa mi, ẹ̀rí tí ọ̀gbẹ́ni Festus jẹ́ nílé ẹjọ́ yìí àti ìwádìí tá a ṣe lọ́dọ̀ àwọn dókítà òyìnbó fi hàn pé nípa lílu ọ̀gbẹ́ni Àdìó Bàbábẹ̀ ní ikú arábìnrin Kíkẹ́lọmọ ti wáyé, léyìí tí ó já sí ẹ̀sùn ṣíṣekúpani. Olúwa mi, èyí fi dá wa lójú wípé ọ̀gbẹ́ni Bàbábẹ̀ jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn án.
Ọ̀gbẹ́ni Festus, ẹ lè máa lọ sí àyè yín. Ọ̀gá agbẹjọ́rò fún ọ̀gá.
Èmi gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún ẹni tí a fi ẹ̀sùn kàn tí í ṣe Àdìó bàbá abẹ. Gbogbo wa ni yóò mọ̀ dájúdájú pé arákùnrin Àdìó bàbá abẹ, ó fẹ́ràn ìyàwó rẹ̀ tọkàntọkàn, ó fẹ́ràn ẹ̀ dénúdénú, ó fẹ́ràn ẹ̀ ju bí àwa gangan bá ṣe lérò lọ. Ṣùgbọ́n kò sí bí èèyàn ṣe lè wà tí gbọ́n mi sí omi ò tó tí ò ní máa wáyé láàárín ọkọ àti ìyàwó. Arákùnrin yóò lè mọ̀ọ́mọ̀ wípé lábẹ́ bó ti wù kó rí, bóyá solution ni pé kó wọ́n pa ìyàwó òun. Mo bẹ̀ ilé ẹjọ́ yìí kí wọ́n bójú àánú wo oníbàárà mi tí í ṣe Àdìó bàbá abẹ. Kí á bójú àánú wo Àdìó. I rest my case.
Ọ̀gbẹ́ni Àdìó, ǹjẹ́ o rí ọ̀rọ̀ láti sọ?
Ẹ ṣé olùdájọ́. Ọ̀rọ̀ tí mo rí sọ ni pé mo rò pé bí èèyàn bá nífẹ̀ẹ́ obìnrin kò ní kọnu ìfẹ́ sí. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi ló jẹ́ n kọnu ìfẹ́ sí, a sì fẹ́ra wa. Mo sì nífẹ̀ẹ́ rẹ̀, bẹ́ẹ̀ náà ni òun náà nífẹ̀ẹ́ mi tí a sì jọ ń gbé. Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ ṣàlàyé fún yín gẹ́gẹ́ bí ìrírí ìgbésí ayé mi láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Bàbá mi, àwọn náà fẹ́ ìyá mi, tí bàbá mi sì nífẹ̀ẹ́ màmá mi dáadáa. Bẹ́ẹ̀ náà ni màmá mi náà nífẹ̀ẹ́ bàbá mi tọkàntọkàn, tí àwọn méjèèjì sì nífẹ̀ẹ́ èmi àti àwọn àbúrò mi. Ṣùgbọ́n kinní kan ni ọba àjà òjẹ́ tí apá rẹ̀ fi gùn ju ìtàn lọ. Bàbá mi jẹ́ ẹni tí ó ní ọkàn líle tí a lè pè ní ìpáǹle, tí ó máa ń lu màmá mi ní gbogbo ìgbà. Débi pé lúlù náà ó lágbára gan. Kódà tí wọ́n bá ń búra wọn, ìbú pé kí eégún ó sísọ lójú ni wọ́n máa ń bú màmá mi, tí wọn ó sì wò pé èmi àti àwọn àbúrò mi ń bẹ́ńlẹ̀ pẹ̀lú. Mo rò pé nígbà tí kinní yìí pọ̀ àpọ̀jù ni màmá mi mú ìpinnu láti kó jáde nínú ilé bàbá mi, tí wọ́n sì kó àwa ọmọ náà láti máa lọ. Ṣùgbọ́n bàbá mi yarí láti gba èmi sílẹ̀ torí èmi ni àkọ́bí bàbá mi, tí màmá mi sì kó àwọn àbúrò mi lọ. Ṣùgbọ́n ìgbìyànjú bàbá mi lẹ́yìn tí màmá mi lọ àti àwọn àbúrò mi ni pé kí àwọn fẹ́ obìnrin mi. Wọ́n sì ń fẹ́, bí wọ́n ṣe ń fẹ́ náà ni àwọn obìnrin yẹn ń lọ torí àìfaradà ìyá wọn pẹ̀lú ìpáǹle bàbá mi, tí kìí ṣe ní ẹyọ kan mọ́ lọ́lọ́ lẹ́yìn màmá mi. Ṣùgbọ́n nígbà tí èmi náà sì fẹ́ yàwó, mo rò pé bóyá orin náà ló jẹyọ. Ẹ̀bẹ̀ kan tí mo kàn fẹ́ bẹ̀ ilé ẹjọ́ yìí ni pé kí ẹ síjú àánú wò mí, kí ẹ jẹ́ ń lọ pẹ̀lú ààrẹ.
Agbẹjọ́rò fún
Olúwa mi, a lè ti torí àwíjàre kí tó tán lẹ́nu. Olùjẹ́jọ́ yìí jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn.
Inú mi dùn nígbà tí gbogbo àwa tí ó rà ní pé agbẹjọ́rò olùjẹ́jọ́ kìíní àti agbẹjọ́rò fún ìjọba, gbogbo ọ̀rọ̀ tí ẹ sọ, gbogbo rẹ̀ ló yé mi pẹ̀lú ẹjọ́ tá a gbé síwájú mi láti dá ní àkókò yìí. Kó tó di pé ìdájọ́ mi rèé, kó tó di pé màá ṣe ìdájọ́, màá kọ́kọ́ jẹ́ kí gbogbo wa tá wà nílé ẹjọ́ yìí kí a mọ̀ wípé gẹ́gẹ́ bí ọkùnrin tí mo jẹ́ nínú ìdílé, mo máa ń fi àwọn àpẹẹrẹ rere lélẹ̀ fún àwọn ọmọ mi nítorí pé kí wọ́n bá mú ìwàkiwà, nítorí pé nínú ìwà tí mo bá ń hù nínú rẹ̀ náà ni wọ́n ti mú un láti fi ṣe, láti fi lò ní ọjọ́ iwájú wọn. Èyí ló mú kọ́ra yẹ pé èmi pẹ̀lú arábìnrin mi nínú ilé, a máa ń ṣe jẹ́jẹ́ láti fi ìwà tó dára láti fi kọ́ àwọn ọmọ wọ̀nyí. Bẹ́ẹ̀ náà ló sì yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa tí a wà ní àkókò yìí, tí a wà nílé ẹjọ́ yìí tá à ń gbọ́ mi, ó yẹ kí a ṣe kí ni o, kí a máa ṣe bí a ṣe ń ṣe yìí. Èyí ni ó lè mú kó jẹ́ pé ìjọba àárín wa yóò tó ṣe kí ni ó gúnrégé tí ò fi ní sí wàhálà gbẹ́mi sí omi òtó láàárín wa. Ṣùgbọ́n tí a bá wo ẹjọ́ yìí, a ó rí i pé ọ̀gbẹ́ni Àdìó nítorí ìwà ìpáǹle bàbá rẹ̀ ló mú ní èyí tó yẹ kó mú èyí tó yẹ kó sàn jù. Nítorí náà ìdájọ́ mi rèé. Nínú ìdájọ́ yìí, tí a bá wò ó, tí èmi bá fojú inú wò ó, tí a wo gbogbo tó ṣẹlẹ̀ yìí, a ó rí i pé arákùnrin yìí nítorí ìpáǹle rẹ̀ ló fi lu arábìnrin rẹ̀ pa ní èyí tí ò sì yẹ kó jẹ́ kó rí bẹ́ẹ̀. Nítorí náà, ẹjọ́ tí mo máa dá ó náà ni wípé arábìnrin yìí, arákùnrin mi, ìyẹn Àdìó, ó gbọ́dọ̀ lọ sí olùgbọ́dọ̀ fún ẹ̀kan ìpànìyàn la fi kàn ọ́. Nítorí ìdí èyí, ó jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn ọ́, ìyẹn ní ẹ̀sùn ìṣekúpa ènìyàn ní ìtọ́jẹ́ pé ó yẹ fún ìpokùnso. Nítorí náà, àwa tí wọ́n náà pé àwa ní ìkà rẹ̀, ó yá kí wọ́n lọ kó lọ fún ìpokùnso. Ìyẹn nìkan tó kọ́ nítorí ọjọ́ iwájú fún èmi gangan. Torí pé tí a bá jẹ́ kí irú àwọn eléyìí kí wọ́n pọ̀ láàárín wa, ni wọ́n máa da àárín wa rú, wọ́n sì jẹ́ kí àárín wa kó gúnrégé.
All right. God. Eré parí.
Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún wọn. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún àwọn àwòrán tí wọ́n ti fi hàn wá. Èyí ń kọ́ àwa tá a jẹ́ gẹ́gẹ́ bí baba láti máa kíyèsí ìwà wa àti ìṣesí wa nígbà tí àwọn ọmọ wa tí wọ́n bá ń bẹ ní inú ilé.
Yorùbá mọ̀ sàn kankan, wọ́n mọ̀ gbọ́ bí ọmọ bá bí kinní kan bá jọ ṣòkòtò, yóò jọ kíjìpá. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà tí àwọn ọmọ wa mọ́ fi hàn lọ́jọ́ yìí pé láti inú ilé ni wọ́n ti kíni o, ni wọ́n ti kọ́. Tó tó so bí òwe, wọ́n ní láti ilé òun là ti ń kẹ́sọ̀rọ̀ sí òde. Tẹ́ bá rí ọmọ tó dáwùjọ, tó wà àgbàlagbà, tó sì bú àgbà yẹn, kẹ́ ẹ mọ̀ wípé ibìkan ló ṣe kíni o, ló ti wá. Nítorí ìdí èyí, àwa náà a gbọ́dọ̀ kíyèsí ìwà wa, ìṣesí wa, ìsọ̀rọ̀ sí wa, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Nítorí òní kọ́, nítorí ọjọ́ iwájú ni. A rí pé Àdìó, ó ṣekú pa ìyàwó rẹ̀. N ti ń sọ ni pé ìyá àwọn ló ṣe kíni o, bàbá àwọn ló ti ṣe kíni o, ló ti ń wúrú ìwà bẹ́ẹ̀. Kí ni ìwà táwa náà ń hù? Kí ni ìṣe wa? Kí ni ìsọ̀rọ̀ sí wa? Ọdún yìí, ohun tó ń pè wá sàkíyèsí ni pé gẹ́gẹ́ bí bàbá, a gbọ́dọ̀ mọ kíyèsí àwọn ìwà wa àti ìṣesí wa. Mo sì gbàdúrà lórúkọ Jésù pé ìwà táwù tí ó sì àwọn ọmọ wa lọ́nà lórúkọ Jésù, a ò ní rọwọ́ lé. Jésù Olúwa wa.
Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Amen. Lẹ́ẹ̀kan sí a kí wa wípé a kú ọdún. Mo gbàdúrà lórúkọ Jésù, a ó ṣe ọ̀pọ̀ ọdún láyé àti láyé rere.
Nous prions au nom de Jésus, nous prions à ce de faire sous terre.
A sì gbàdúrà fún gbogbo àwọn tí a kópa nínú eré pẹ̀lú.
Nous prions également pour ceux qui ont fait le sketch.
Tá a bá rí agbọn kí agbọn tí ẹnì kọ̀ọ̀kan ti kópa.
Si on voit n'importe quel département qui nous a porté, ce que Satan voudra utiliser, je prie que l'Éternel va effacer cette alliance et ils sont bénis.
Eléyìí tí Sátánì fẹ́ yálò láti fi ṣe iṣẹ́. Mo gbàdúrà, Olúwa yóò fi májẹ̀mú ẹ̀jẹ̀ rẹ̀ sọ wọ́n di asán. Yóò sì dára fún yín. Mo fẹ́ kí ẹ wo ẹni tó wà ní apá ọ̀tún àti apá àlàáfíà yín.
Je voudrais que tu regardes celui de gauche et de droite.
Mo fẹ́ kí ẹ kí ara yín ní ẹ kú ọdún o.
Saluez-vous, dites-vous bonne fête des pères.
Ayé yóò ní ṣòfò ní Jésù.
Votre place ne sera pas vide.
Amen.
Amen.
Ọlọ́run, lẹ́ẹ̀kan sí a gbé orúkọ rẹ̀ ga.
Père, nous élevons ton nom.
A dúpẹ́ fún àǹfààní àti oore ọ̀fẹ́ tẹ́ tún fún wa láti rí ọjọ́ bàbá tí ò ní.
Nous bénissons ton nom pour l'opportunité qui nous est accordée pour voir encore la fête des pères d'aujourd'hui.
A dúpẹ́ fún eré eléyìí tí a ti fi kọ́ wa, eléyìí tí a sì rí ẹ̀kọ́ iyebíye kọ́ níbẹ̀.
Nous bénissons ton nom pour le sketch. Le sketch dont nous avons tiré des enseignements.
Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ̀, Olúwa, lẹ́ẹ̀kan sí i, Olúwa, sọ̀rọ̀ sí ayé wa.
Tel que nous partons dans ta parole, Seigneur, une fois de plus, parle encore dans notre vie.
Jẹ́ kí ọ̀rọ̀ náà kó yí ayé wa padà.
Que ta parole nous comprenne cela.
Jẹ́ kó tún ayé wa ṣe ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Que cette parole-là change notre vie. Au nom puissant de Jésus-Christ notre Seigneur.
Amen.
Amen.
Wo bí ọ̀rọ̀ tí a ń gbé yẹ̀wò láàárọ̀ yìí,
Le thème que nous examinons ce matin,
ó ti hàn gbangba nínú eré tí a ṣe fún wa.
cela nous a été démontré dans le sketch.
Eléyìí tí ẹgbẹ́ ọkùnrin oníhìnrere àjọ ńlá ìjọ onítẹ̀bọmi tí wọ́n fi ṣe àkòrí ní ọdún yìí fún àwa bàbá.
Le thème dont la conférence des hommes missionnaires, dont les hommes missionnaires ont pris le thème, je suis le miroir.
Èmi ni àwòjìji. Wọ́n ti kà fún wa nínú ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 4.
Il nous a été lu dans Éphésiens, chapitre 6, le verset 4.
Ṣùgbọ́n ṣáájú náà, kí là ń pè ní àwòjìji?
Mais avant cela, qu'appelle-t-on miroir?
Àwòjìji jẹ́ ohun èlò eléyìí tí ó ń ṣe àfihàn ohunkóhun tí a bá gbé ka iwájú rẹ̀.
Le miroir est un objet utile le miroir montre ce qui est posé devant lui.
Àwòjìji jẹ́ ohun èlò tó ń ṣe àfihàn ohunkóhun.
Le miroir est un instrument qui montre l'image, même si c'est un ventilateur qui est posé devant le miroir, ou bien une personne également.
Kò bá jẹ́ fáànù la bá gbé ka wájú ẹ̀, kò bá jẹ́ èèyàn ló dúró síwájú ẹ̀, ó ń ṣe àfihàn ohunkóhun
Cela démontre toute chose qu'on montre devant le miroir, tel que cela est.
eléyìí tí a bá gbé ka iwájú rẹ̀ bí ó ti rí. Nínú ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 4, Bíbélì wípé àti ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Ọlọ́run.
Dans Éphésiens chapitre 6, au verset 4, la Bible déclare, et vous, pères, n'irritez pas vos enfants, mais élevez-les en les corrigeant, en les instruisant selon le Seigneur.
Kí ni ọ̀rọ̀ yìí túmọ̀ sí?
Qu'est-ce que cela signifie?
Ó túmọ̀ sí pé bàbá tí kò bá máa mú ọmọ rẹ̀ bínú, òun gẹ́gẹ́ jẹ́ bàbá tí kì í bínú.
Cela signifie que le père qui n'irrite pas son fils, c'est lui-même qui est ce père-là qui ne s'irrite pas lui-même.
Tá a bá wo ẹsẹ̀ Bíbélì yẹn dáadáa, ó ní àti ẹ̀yin bàbá.
Si on examine bien ce verset biblique, il dit, et vous, père, regardez un peu ce passage.
Ẹ wo gbólóhùn yẹn, àti ẹ̀yin bàbá.
Et vous, père,
Akọ́kọ́ dojúkọ wá náà.
on nous est adressé.
Àti ẹ̀yin bàbá, ẹ má ṣe máa mú àwọn ọmọ yín bínú.
Et vous, père, n'irritez pas vos enfants.
Ìyẹn ni pé bàbá tí kì í mú ọmọ rẹ̀ bínú, òun gángan kò jẹ́ oníbínú.
Cela signifie, le père qui n'irrite pas son fils, lui-même, il est celui-là qui n'est pas rempli de colère.
Hallelujah o. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé wa, yóò sì dára fún wa.
Alléluia. Je prie au nom de Jésus. L'Éternel nous fera comprendre sa parole et nous serons bénis.
Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ bàbá nínú ilé ló ti fi ìbínú tú ìdílé ara rẹ̀ ká?
Savez-vous que plusieurs pères dans leur maison, ils ont irrité leur famille.
Ẹ wo àwọn obìnrin tá à ń wò yẹn, a ò lè retí ohun tí wọ́n ṣe fún
Les femmes que nous voyons,
Wa kó perfect ní hundred percent.
On ne peut pas espérer attendre ce qui vient d'elle d'être totalement parfait.
Ẹ má retí wípé obìnrin yín gbọ́dọ̀ dá 100%.
N'attendez pas que vos femmes soient bonnes à 100%.
Ẹ má retí wípé àwọn ọmọ yín gbọ́dọ̀ ṣe nǹkan tẹ́ ẹ bá fi lé wọn lọ́wọ́ 100%.
N'attendez pas que vos enfants fassent ce que vous attendez d'eux à 100%.
Torí ènìyàn ni wọ́n.
Parce que ce sont des êtres humains.
Nítorí náà, bàbá ò gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa ń kún fún ìbínú.
Pour cela, le père ne doit pas être celui-là qui est rempli de colère.
Torí àwọn bàbá wa ló bọ̀.
Nos pères nous disent l'adage,
Wọ́n ní ìbínú mọ̀ wípé olówó òun ò lẹ́sẹ̀ lẹ̀.
la colère ne sait pas que son propriétaire est.
Ìbínú a máa ba nǹkan jẹ́.
La colère gâte plein de choses.
Ọ̀pọ̀lọpọ̀ bàbá lónìí ló ti bínú.
Plein de papas sont remplis de colère.
Wọ́n bínú dé ìkóríta tí ìdílé fi túká.
Ils ont été colériques à tel enseigne que leur famille s'est divisée.
Mo gbàdúrà lórúkọ Jésù.
Je prie au nom de Jésus.
Tá a bá bí ẹnikẹ́ni tí ẹ̀mí ìbínú jọba nínú ayé wọn, mo gbàdúrà Olúwa yóò lé ẹ̀mí ìbínú yẹn jáde.
Si on voit quiconque que l'esprit de colère règne dans sa vie, nous prions au nom de Jésus. Jésus chassera cet esprit de sa vie.
Ohun kejì tí Bíbélì ń sọ fún wa, òun náà ni pé bàbá tí kò ní ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa
La deuxième chose que la Bible nous enseigne, c'est le père qui n'a pas l'enseignement et la parole de Dieu.
kò lè fi ìkìlọ̀ Olúwa àti ẹ̀kọ́ hàn fún ọmọ.
Il ne peut pas montrer la parole de Dieu à ses enfants.
Bàbá tí kò ní ìkìlọ̀ Olúwa, bàbá tí kò ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kò lè ṣe àfihàn rẹ̀ fún ọmọ tàbí àwọn ará ilé rẹ̀.
Le père qui n'a pas la parole, qui n'a pas l'enseignement de la parole de Dieu, il ne peut pas montrer cela pour son enfant ou bien ses cohabitants.
Nínú ìwé Genesis orí 18 láti verse 17, ẹsẹ̀ 17, Ọlọ́run wípé, èmi yóò wá pa ohun tèmi yóò ṣe mọ́ fún Abrahamu yìí.
Dans Genèse chapitre 18, au verset 17, le verset 17, là, Dieu dit, est-ce que moi je vais garder ce que j'ai fait pour Abraham?
Abrahamu yóò sáà di orílẹ̀-èdè ńlá.
Abraham sera une grande nation.
Gbogbo ìdílé ayé la ó sì bùkún fún nípasẹ̀ rẹ̀.
Et toutes les nations de la terre seront bénies par Abraham.
Ó wá sọ ní verse 18, 19.
Et cela a été dit maintenant au verset 18.
Ó ní mo nítorí mo mọ̀ pé Abrahamu yóò fi ọ̀nà mi hàn fún àwọn ọmọ rẹ̀.
Il dit parce que je sais que Abraham va montrer mon chemin à ses enfants.
Abrahamu yóò kọ́ àwọn ọmọ rẹ̀ ní ọ̀nà mi kí wọ́n kí ó lè máa rìn nínú rẹ̀.
Abraham va apprendre mon chemin à ses enfants pour qu'ils puissent marcher selon ses voies.
Ohun tí orí ọ̀rọ̀ yìí pè wá sí lónìí nìyẹn.
C'est à cela que ce verset-là nous interpelle.
A gbọ́dọ̀ jẹ́ bàbá tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run tó fi hàn fún àwọn ọmọ tí àwa gangan sì ń rìn nípasẹ̀ rẹ̀.
On doit être des pères qui montrent la parole de Dieu à ses enfants et que nous-mêmes nous marchons selon cette parole.
Tí àwa gangan sì ń rìn nípasẹ̀ rẹ̀.
Et nous-mêmes qui marchons selon cette parole.
Torí bí a bá ń sọ fún ọmọ wípé rìn ní ọ̀nà tó tọ́, bí a bá ń sọ fún ọmọ wípé rìn ní ọ̀nà tó dára, ṣùgbọ́n tí àwa gangan ò rìn níbẹ̀, a dàbí ẹni tí ìwé Jákọ́bù sọ̀rọ̀ nínú ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 22.
Si tu dis à un père de marcher selon le chemin juste, si on dit marche selon le chemin qui est agréable, mais nous-mêmes qui ne marchons pas dans ce chemin, nous sommes comme celui-là que dans le livre de Jacques, chapitre 1, au verset 22,
Ó ní ẹni tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ní tí kò mú wá sí ṣe, ó dàbí ẹni tó wo ara rẹ̀ nínú àwòjíji.
il dit celui-là qui entend la parole de Dieu et qui ne met pas à l'accomplissement, il est comme celui-là qui se regarde dans un miroir et sur la même place, il ne change pas, il a oublié le Seigneur.
Lójú kan náà tó kúrò níbẹ̀, ó ti gbàgbé bí ó ṣe wà. Náà bí a bá jẹ́ bàbá tí à ń fi ọ̀nà hàn ọmọ, tí àwa gangan ò sì rìn nípasẹ̀ rẹ̀, a jẹ́ wípé èké ni wá.
Si nous sommes des pères qui montrons à nos enfants et nous ne marchons pas sur nous sommes des pères insensés.
Ó dàbí ìránṣẹ́ Ọlọ́run tó ní ẹ tó ń sọ fáwọn ọmọ ìjọ pé wọ́n má ṣàgbèrè.
Nous sommes, cela est semblable. Il demande à ses fidèles de ne pas commettre l'adultère.
Ṣùgbọ́n òun gangan gbogbo ọmọ ní gbá nídìí.
Mais lui-même, il commet cela.
Ó dàbí ìránṣẹ́ Ọlọ́run tó ní ẹ má kówó jọ jẹ́ o.
C'est comme le serviteur de Dieu. Il dit, ne veut pas l'argent, mais lui-même, il en fait partie.
Ṣùgbọ́n tóun gangan sì ń di owó ìjọ. Bàbá tó ń ṣe àfihàn ọ̀nà Olúwa fún ọmọ.
Le père qui montre le chemin à son fils,
Bàbá yẹn gangan gbọ́dọ̀ rìn nípasẹ̀ ọ̀nà Olúwa.
il doit marcher selon le chemin de Dieu.
Hallelujah.
Alléluia.
Wájú kò mọ̀ wò pé kí ló wá dé tí àwọn ẹgbẹ́ ọkùnrin oníyìírí àjọ ńlá jókòó tí wọ́n á mú orí ọ̀rọ̀ yìí, àwa ni àwòjíji.
Je me suis assis, j'ai examiné. Pourquoi est-ce que les hommes missionnaires ont réfléchi et ils ont pris ce thème? Nous sommes le miroir.
Na nǹkan àkọ́kọ́ tí mo rí nínú ìwé yẹn, òun náà ni wípé wọ́n sọ fún wa wípé a jẹ́ àwòrán àkọ́kọ́ tí àwọn ọmọ ó kọ́kọ́ lajú rí bí ẹ ti ń dàgbà.
La première chose que j'ai remarqué, nous sommes le premier reflet, la première image que les enfants voient lorsqu'ils grandissent.
Èyí tí mo rí ọ̀rọ̀ tí a mú nù.
C'est le thème de notre parole.
A jẹ́ àwòrán àkọ́kọ́ bí ọmọ ti ń lajú bọ̀
Nous sommes la première image. Quand l'enfant commence à voir, lorsqu'il se lève de son lit, il voit son père, il voit sa mère, tel qu'il est en train de faire les quatre pattes, il voit toutes choses.
lórí ibùsùn rẹ̀, bàbá rẹ̀ ni ó máa rí, ìyá rẹ̀ ni ó máa rí, bí tí ń bá kòrò, gbogbo ẹ̀ ní wò. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé tí ọmọ bá bẹ̀rẹ̀ sí gbé ẹsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀yẹ ẹsẹ̀ ẹsẹ̀ yẹn lọ́jọ́ kan, tí ẹ bá ṣe báyìí fọmọ, kí ni ó ṣe?
Savez-vous que si l'enfant commence à faire ses premiers pas, faites l'expérience une fois. Si vous applaudissez, qu'est-ce que l'enfant fera?
Òun náà ó pàtẹ́wọ́.
Lui également, il va applaudir.
Tẹ́ ẹ bá fò báyìí, ọmọ yẹn náà fò.
Si vous faites le geste, l'enfant aussi fera le geste.
Bẹ́ẹ̀ bá fò sókè, òun náà fẹ́ gbìyànjú.
Si vous sautez, l'enfant sautera également.
Torí wípé àbí àwòrán àkọ́kọ́ tí ọmọ yẹn lajú rí bó ti ń dàgbà náà, àwòrán àkọ́kọ́ tá a wá jẹ́ yẹn, àwòjíji tá a jẹ́ yẹn, èyí ẹjẹ́ mọ̀ pé àwọn gbọ́dọ̀ kó àwọn ìṣe tó dára lára wa.
Parce que nous sommes la première image que l'enfant voit tel qu'il grandit. La première image que nous sommes, le miroir que nous sommes, savez-vous que il doit De bonnes choses selon nous.
Hello, ẹ jẹ́ ló àkàwé kan.
Alors, laissez-moi vous donner un exemple.
Ọmọ mi ọkùnrin, èmi àti ẹnìkan jọ ń sọ̀rọ̀.
Mon fils, le garçon, moi et quelqu'un, nous étions en train de parler.
Àwa kíyèsí wípé ẹnìkan ṣe nǹkan kan tí ó dáa.
On a remarqué qu'une personne faisait une mauvaise chose.
Ọmọ kan tó bí ọmọ ọdún bíi 12.
Et un enfant environ de 12 ans, on voulait faire quitter l'enfant dans cette position.
Àwa fẹ́ lé ọmọ yẹn kú bẹ́ẹ̀. Mo wá lo gbólóhùn quitte là-bas.
Et j'ai utilisé la parole quitte là-bas, quitte là-bas.
Quitte là-bas. Donc nígbà tí ẹnìkan wá dé tó jẹ́ àlejò,
Et lorsqu'une personne étrangère est venue, la femme mentionnée qui est venue, et l'enfant dit, ne fais pas ce que tu fais.
ìyàwó Sáàmù tó wà ládùúgbò, ó wá ní má ṣe tó ń ṣe mọ́. Ọmọ mi ọkùnrin wá ní quitte là-bas.
Mon fils a dit, quitte là-bas.
Ó ní èyí sọ fún àgbàlagbà pé quitte là-bas.
Il dit, on dit pas une grande personne, quitte là-bas.
Ibo ló ti kọ́ quitte là-bas?
Où est-ce qu'il a pris quitte là-bas?
Ẹ́ láti ẹnu bàbá rẹ̀ torí ó gbọ́ ọmọ ìtumọ̀ quitte là-bas tá a sọ fún ẹni tí nǹkan fẹ́ pa lára.
Où est-ce qu'il a pris cela? Venant de son père. Parce qu'il a entendu. Parce que quitte là-bas qu'on a dit à la personne qui est venue, les enfants copient.
Àwọn ọmọ wọn máa ń kọpí. Nígbà míì tí a bá ń gbọ́ àwo orin, eléyìí tí mo ṣe tá a pe àkọlé rẹ̀ ní dákẹ́jẹ́, yóò wá wo yóò ibi kan bẹ tí mo ti jókòó tí mo gbé Bíbélì dání, yóò wà ní kí n yọ Bíbélì kan fóun.
Si on entend, si on écoute des chansons, ce que l'album que j'ai fait, c'est le titre de l'album. Une fois, j'étais arrêté quelque part, j'ai attrapé la Bible. Et il me demande de faire sortir une Bible également pour lui.
Màmá òkè kí ló fẹ́ fi Bíbélì ṣe?
Il me dit, mais que veux-tu faire avec une Bible?
Ọjọ́ kan ni mo wá discover pé ìtọ́ fẹ́ fi Bíbélì ṣe ni.
Un jour, j'ai découvert que, ah bon, voilà ce que tu veux faire avec la Bible.
Ó wá gba Bíbélì lọ́wọ́ mi, ó lọ gbé aago, ó jókòó lórí àga, ó wá bẹ̀rẹ̀ sí sí Bíbélì.
Et il a pris la Bible dans ma main. Il allait prendre une cloche. Il s'est assis sur une chaise. Il a ouvert la Bible. Et il a commencé à faire typiquement le même scénario que dans l'album. Et il chantait Alléluia.
Hallelujah. Àwọn nìkẹ́ ó wá bẹ̀rẹ̀ sí kọ́.
Et il a commencé à chanter les chansons qui sont dans l'album.
Lọ gbogbo tí mo ń ṣe nínú àwòrán tó bí lórí tẹlifíṣàn, gbogbo ẹ̀ lòun náà bẹ̀rẹ̀ sí í ṣe.
Tout ce que je faisais et qu'il a vu dans la télévision, lui également, il reprenait la même scène.
Níbi tí mo ti dúró tí mo ṣe báyìí, òun náà ṣe báyìí.
Là où j'étais arrêté, puis il faisait comme ça. Lui également, il faisait ainsi.
Tó o bá gbá ìyàwó ẹ létí lójú ọmọ, òun náà máa tẹ̀ sí ẹ̀ lọ́jọ́ kan.
Si tu gifles ta femme devant ton enfant, lui également, il verra cela.
Hallelujah. Ẹ wo àwọn ọmọ àmọ́ kọ́pí o.
Alléluia. Les enfants copient.
Mo ní ohun púpọ̀ tí mo lè fi ṣe àkàwé.
J'ai plusieurs choses pour citer comme exemple.
Lọ́jọ́ kan èmi àti mọ́mí ń ṣàwàdà.
Un jour, moi et ma femme, on plaisantait.
Mo kà kọ́kọ́ lẹ́yìn ṣèṣì ṣèṣì.
J'ai tapé, j'ai dit ceci, ceci.
Ọmọ mi ọkùnrin sì kọjá wá.
Et mon fils est venu également.
Ó ní ṣèṣì ṣèṣì.
Il a fait ceci, ceci.
Mọ́mí ní gbà ojú ẹ̀. Náà kí ni nǹkan tó ṣẹlẹ̀?
La mère dit, je vais te gifler.
Ìdí ni wípé wọ́n ń wo àwòrán ohun tá à ń ṣe tí àwọn náà fi ń hùwà láti lè máa kọ́ ìṣe.
Qu'est-ce que cela signifie? Ils ont l'image de ce que nous faisons en tête pour également se comporter, pour pouvoir apprendre certaines choses.
Ohunkóhun tá a bá ṣe ní ọ̀nà tí ò dáa, àwọn ọmọ yẹn máa tẹ̀sí ẹ̀.
Tout ce qu'on fait de mauvais, les enfants également le feront.
Ẹ jẹ́ n lo eléyìí kí n bọ́ sí kókó kejì.
Laissez-moi vous donner un exemple. Dans le deuxième point,
Àwọn ọmọ ọkùnrin méjì, ọmọ ọkùnrin kan àti obìnrin, ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n.
deux enfants, une fille et un garçon, ils étaient frères et sœurs.
Ìyá wọn àti bàbá inú yàrá kan ni wọ́n ń gbé nítorí àìní ipá àti agbára.
Leur père et leur mère, ils étaient dans une seule chambre. À cause de leur manque.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn ọmọ yẹn bọ́ sí táìmù tí bàbá àti ìyá lọ sí Jerusalem?
Savez-vous que les enfants sont tombés à pic au moment où le père et la mère étaient en train de faire?
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé nígbà tí bàbá àti ìyá wa jáde lọ, àwọn ọmọ méjèèjì, ọmọ 16, 17 years, wọ́n wá ní pé wá sọ́kùnrin rẹ̀ pé wá ká tẹ̀sí tí bàbá àti màmá wa.
Lorsque les pères sont sortis, les enfants de 16, 17 ans, ils disaient à sa petite soeur, viens, on va expérimenter ce que le père et la mère ont fait.
Ẹ bí mo bá yẹ kíyèsí ohun tí mo sọ.
Savez-vous que, est-ce que vous portez attention?
Ẹ wo ohunkóhun tí a bá ń ṣe lójú ọmọ.
Tout ce qu'on fait devant les enfants, savez-vous que il y a des parents, lorsqu'ils finissent de se laver, c'est devant les enfants qui vont s'habiller.
Ǹjẹ́ yẹ mọ̀ pé òbí mi gbà mí yóò wẹ̀ tán báyìí. Ìṣẹ́jú ọmọ ni ó ti máa múra. Òbí mi ó wẹ̀ tán.
D'autres vont finir de se laver.
Ẹ wo bọ́mọ bá ti lọ, tọ́mọ bá ti kúrò ní ọmọ ọdún 2.
Lorsque l'enfant a 2 ans, même une fille, oui,
Kódà kó jẹ́ obìnrin, kò tọ́ kí ìyá rẹ̀ tó máa mú lọ léèwẹ̀ ní òòrùn pé gbà tí mo bá fẹ́ wẹ̀ kí lọ wẹ̀.
sa mère ne doit plus maintenant aller nu devant sa fille.
Ẹ wẹ̀ fún lọ́tọ̀.
Laver l'enfant à part.
Nítorí pé àwọn ọmọ yẹn ń wo àwọn nǹkan kankan.
Parce que les enfants regardent ce que nous faisons.
Àwọn ọmọ yẹn, ohun tí wọ́n bá sì kọ́ yóò wà ní ọpọlọ wọn títí.
C'est ce qu'ils apprennent ces enfants-là qui va rester dans leur cerveau pour toujours.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Dieu nous aide.
Nǹkan mìíràn ni pé a kò gbọ́dọ̀ gbàgbé bí a ti wà
D'autres choses est, on ne doit pas oublier tel que nous sommes
ká tó ṣe ohunkóhun níwájú àwọn ọmọ.
avant de faire quoi que ce soit devant les enfants.
Ẹ má gbàgbé bá a ṣe wà o.
N'oubliez pas tel que nous sommes
Kẹ́ ẹ tó ṣe ohunkóhun lójú àwọn ọmọ, ẹ gbé ìgbésẹ̀ tó tó àti eléyìí tó yẹ.
avant de faire quoi que ce soit devant les enfants. Ayez de bons rapports.
Ìwà wa yóò mọ àwọn ọmọ yìí o àti gbogbo àwọn ọmọ tó ń gbé lọ́dọ̀ wa pẹ̀lú.
Nos comportements vont aider les enfants, ainsi que tous les enfants qui habiteront avec nous.
Nítorí pé tí a bá ṣe, òun náà làwọn náà ṣe.
Parce que ce qu'on fera, c'est ce qu'ils feront également.
Tí mo bá jókòó lórí tébù tí mo bá fẹ́ jẹun, ọmọ mi náà wà gbé oúnjẹ rẹ̀ kó nílẹ̀ tí wọ́n gbé sí.
Lorsque je m'assois sur la table pour manger, mon fils également, il va prendre sa nourriture.
Yóò ní orí tébù lòun ó ti jókòó jẹun.
Il dit lui également, il va s'asseoir sur la table pour manger parce qu'il regarde nos actes.
Tóbi wọ́n ń wò wá, wọ́n ń wo ìṣe wa. Ìwọ bàbá tó jẹ́ pé ọ̀n na ìyàwó.
Toi, le père, tu frappes ta femme.
Nígbà tó bá yá, ọmọ ọkùnrin náà wà sọ pé ẹjẹ́ tẹ́sì kúkú lára àwọn àbúrò mi.
Plus tard, lui également, il va dire, je vais essayer les coups de poing sur mes soeurs.
Ibi tó ti máa bẹ̀rẹ̀ nu yẹn o.
C'est là qu'il va commencer.
Nítorí pé ó ti rí bàbá rẹ̀ tó na ìyá rẹ̀.
Il a déjà vu son père en train de battre sa mère.
Ó sì wí pé ní tí bàbá bá gbá ìyá ní kúkú, ẹ lẹ́yìn pé ìyá ń pariwo, kò sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ yọ.
Lorsque son père bat sa mère, oh, elle crie. Il n'y a pas autre chose qui sort de cela.
Òun náà kà kó àwọn àbúrò mi obìnrin jọ lọ́jọ́
Lui également, il va
Ibi tí ó ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ Wọ́n wò wá, àwọn ọmọ yẹn ń dàgbà.
C'est là qu'il va commencer petit à petit. Ils nous regardent. Ces enfants grandissent, ils sont en train de nous examiner.
Bí wọ́n ti ń dàgbà, wọ́n wò wá, wọ́n wo bá a ti ń ṣe, wọ́n wo bá a ti ń múra, wọ́n wo bá a ti ń sọ̀rọ̀, wọ́n wo bá a ti ń hùwà.
Ils regardent tel qu'on fait. Ils regardent comment on s'habille, comment on parle. Ils regardent comment on se comporte.
Nítorí náà ló fi yẹ ká kíyèsára.
Pour cela, on doit prêter attention.
Nítorí náà tí mo ti parí láàárọ̀ yìí, wọ́n kọ́ gbogbo ẹ̀yin bàbá.
Tel que je termine en ce matin, je vous exhorte, vous pères, soyons de bons exemples.
Ẹ jẹ́ á jẹ́ aláwòkọ́ṣe rere. Ẹ má jàjẹ́ bàbá, ìgbà mi bẹ tí èèyàn bá ń bínú nínú ilé.
Souvent, dès que tu es en colère à la maison,
Ẹ wò, ẹ jẹ́ kí ìbínú yẹn kó mọ láàrin èèyàn àti ìyàwó.
que cette colère-là soit passagère.
Bàbá mi ò bínú débi wípé báwọn ọmọ ṣe kéré tó, àwọn ọmọ gẹ́mọ̀ pé kankan ṣẹlẹ̀.
Des pères sont très en colère à tel enseigne même quand les enfants sont petits, ils savent qu'il y a quelque chose qui se passe.
Bàbá mi ò bínú débi wípé nígbà tó bá bínú, àwọn ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu rẹ̀ sí ìyá, àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó jáde.
Il y a des pères, ils sont tellement en colère, des paroles qui sortent de sa bouche envers sa femme, ce sont des paroles qui ne devaient même pas sortir.
Ìgbà míì sì ni ẹni tí bá ń bínú tí ó bá lè kọ̀ǹtró ara rẹ̀, àwọn ọ̀rọ̀ bí èpè bí èpè ní ọjà tó jẹ́ pé ó lè gbàdúrà ọdún 10 tó ní lè mú kú.
Il y a des fois, lorsque tu es en colère, que tu sais te contrôler, il y a des paroles qui vont sortir. Tu peux prier en 10 ans sans même que tu sors de ces épreuves-là.
Ẹ já kíyèsí bá a ti ń gbé.
En examinant tel que nous vivons.
Ẹ já kíyèsí ọ̀rọ̀ tá a ń sọ.
Prêtons attention à notre parole.
Ẹ já kíyèsí ìwà wa.
Prêtons attention à notre comportement.
Ọ̀pọ̀lọpọ̀ a ti sọ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ wípé àwọn bàbá tí ẹlòmíràn ní ikú lọ tí bí apá lọ́mọlọ́ ní kí lọ tí inú ilé ní o ti jókòó.
Nous avons déjà dit cela dans les enseignements. Il y a d'autres qui disent, moi, je ne vais pas dans les lieux pour boire. Je suis assis chez moi à la maison.
Nígbà tó bá jáde lọ, ọmọ náà sì gbé ìgò tó kù, eléyìí tó rọkùn sínú ọbẹ̀, kí lọmọ náà ṣe?
Plus tard, quand tu vas sortir, le fils également va prendre la bouteille, ce qui reste, qu'est-ce que le fils verra?
Ọmọ náà dà sáyà.
Lui aussi également, il va boire.
Bá a bá sápamọ́ tá à ń fa sìgá, yọ yà wá lẹ́nu pé ọjọ́ tó máa bọ̀ bá mi sìgá, yọ kàn ọ̀rọ̀ mú pépà, yóò ṣe bí sìgá, yóò sì ṣàná sí i.
Si on se cache, fumer de la cigarette, on sera étonné. Un jour, lorsque le fils ne prend pas la cigarette, il va prendre du papier, il va faire cela comme de la cigarette et il va allumer le feu.
Ìtọ́lọ́ lè fi jọ wá ní pé kọ́lọ́ má jẹ́ kí gáàsì ọwọ́ àṣìṣe kọ́ má dáná sunlé.
Ce que Dieu peut nous sauver avec, que la bouteille de gaz ne soit pas allumée.
Nítorí náà àwọn ọmọ wọn ń kọ́, wọn ń wò wá, wọ́n ń kọ́ àwọn ìṣe wa bí wọ́n ti ń dàgbà.
Les enfants nous regardent. Ils apprennent des choses de nous. Tel qu'ils grandissent, écoutez, ce que l'enfant de 5 ans peut se rappeler de ça pendant 100 ans, savez-vous que les grandes personnes ne peuvent ne pas se rappeler de ça dans 10 ans.
Ẹ wo ohun tí ọmọ ọdún 5 lè rántí láàrin 100 ọdún. Ìjẹ́ ẹjẹ́ mọ̀ pé àgbàlagbà ó lè má rántí rẹ̀ láàrin ọdún 10, torí wípé wọ́n ní òye kan tó fresh, torí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀ ni, wọ́n ní mẹ́mórì tó ṣe kí ni tó kàn.
Parce qu'ils ont une mentalité qui est fraîche. Parce qu'ils commencent à grandir. Ils ont une mémoire qui est très dense.
Nítorí náà a gbọ́dọ̀ kíyèsára gẹ́gẹ́ bí bàbá nínú ilé, ìwà wa, ìṣe wa pẹ̀lú àwọn màmá ní àwùjọ.
Pour cela, on doit prêter attention à notre comportement en tant que père dans la famille. Notre comportement, nos actes, avec nos mains, dans l'assemblée, je prie au nom de Jésus, Dieu va nous aider.
Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ já tẹ̀lé ọkàn wa bá, ẹ já sọ fún Ọlọ́run, Olúwa ṣe mí ní bàbá rere.
Inclinons nos cœurs. Dites à Dieu, Seigneur, fais de moi un bon père.
Olúwa ṣe mí ní bàbá rere.
Fais de moi un bon père.
Olúwa ṣe mí ní bàbá rere.
Fais de moi un bon père.
Olúwa ṣe mí ní bàbá rere.
Seigneur, fais de moi un bon père.
Olúwa ṣe mí ní bàbá tó ń fi àpẹẹrẹ tó dára lélẹ̀ fún àwọn ọmọ.
Seigneur, fais de moi un père qui montre un très bon exemple pour ses enfants.
Ṣe mí ní bàbá tó ń fi àpẹẹrẹ tó dára lélẹ̀ fún àwọn ọmọ.
Fais de moi un père qui montre un bon exemple pour ses enfants.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run, Olúwa ṣe mí ní bàbá rere.
Commençons à dire à Dieu, Seigneur, fais de moi un bon père.
Jésù Olúwa wa.
Au nom de Jésus notre Seigneur.
Ẹ já dìde dúró gbọ́ wa bàbá.
Levons-nous.
Bí a ti lọ ń gbàdúrà pàtàkì fún wa.
Tel que nous allons prier.
Ẹ jẹ́ àkọ́kọ́ gbàdúrà yìí.
Faisons d'abord ce sujet de prière.
Olúwa, gbogbo ìdílé, Olúwa, tó ń dàrú,
Seigneur, toute famille qui est détruite, qui est en train d'être détruite, toute famille qui est en train d'être détruite, ou bien une famille même qui est déjà détruite, Seigneur, ordonne la quiétude, ordonne la paix.
gbogbo ìdílé tó ń dàrú lọ, tàbí ìdílé tó ti dàrú, Olúwa pàṣẹ àlàáfíà. Ẹ já gbóhùn sókè, ẹ já sọ fún Ọlọ́run.
Dis à Dieu, Seigneur, toute famille, toute famille, la famille de tes enfants, la famille de tes bien-aimés, qui est bouillonnant présentement, Seigneur, qui est en train d'être gâchée, ou bien qui est déjà détruite.
Olúwa, gbogbo ìdílé, gbogbo ìdílé, ìdílé àwọn ọmọ rẹ, ìdílé àwọn àyànfẹ́ rẹ, Olúwa, tó ń gbóná lọ́wọ́, Olúwa, tó ń dàrú lọ, Olúwa, tàbí tó ti dàrú, Olúwa pàṣẹ àlàáfíà.
Seigneur, ordonne la paix.
Olúwa pàṣẹ àlàáfíà.
Seigneur, ordonne la paix.
Olúwa pàṣẹ àlàáfíà.
Ordonne la paix, Seigneur.
Olúwa pàṣẹ àlàáfíà.
Ordonne la paix.
Olúwa bá wa ṣe àtúnṣe.
Seigneur, ordonne la paix.
Olúwa bá wa ṣe àtúntò.
Seigneur, fais un changement dans cette famille.
Olúwa bá wa ṣe àtúnṣe.
Seigneur, ordonne le changement.
Olúwa bá wa ṣe àtúntò.
Ordonne le changement.
Olúwa bá wa ṣe àtúnṣe.
Ordonne le changement.
Olúwa bá wa ṣe àtúntò.
Ordonne le changement.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Au nom de Jésus notre Seigneur.
Ẹ wọ ẹjẹ́ gbàdúrà yìí.
Prions.
Olúwa, níbo mo ti nílò kí n ṣàtúnṣe?
Seigneur, partout où j'ai besoin de faire un changement, nous avons besoin de changer, tel que les pères.
Ẹ wo, a nílò ká ṣe àtúnṣe gẹ́gẹ́ bí bàbá. Béèyàn bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, béèyàn bá lóun ti pé, ẹni ò jìnnà sí kòtò.
Si on écoute la parole de Dieu, si tu dis que tu es juste, tu n'es pas encore loin de la tombe.
Àtolùsọ, àtolùgbọ́, gbogbo wa la ní àtúnṣe kan tàbí òmíràn tá a gbọ́dọ̀ ṣe.
Celui-là qui prêche, ou bien celui-là qui écoute, nous avons tous besoin de changer d'une manière ou d'une autre.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe àtúnṣe.
Dites à Dieu, Seigneur, aide-moi pour pouvoir changer.
Sí mi lójú agbọ́n tó yẹ kí n ṣe àtúnṣe sí tí kí ìdílé mi fi láyọ̀.
Ouvre mes yeux. Là où je dois changer, pour que ma famille ait la joie, Seigneur, aide-moi pour pouvoir faire un changement.
Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe àtúnṣe. Ẹ jẹ́ gbóhùn sókè, ẹ Olúwa ràn mí lọ́wọ́ láti ṣe àtúnṣe níbẹ̀.
Seigneur, aide-moi pour pouvoir changer là-bas.
Olúwa ràn mí lọ́wọ́.
Aide-moi, Seigneur.
Olúwa láti ṣe àtúnṣe.
Seigneur, pour pouvoir changer.
Ràn mí lọ́wọ́ gẹ́gẹ́ bí bàbá.
Seigneur, aide-moi en tant que père.
Olúwa, jígì mi ò gbọdọ̀ fọ́ ní ìfọ́kúfọ́.
Seigneur, mon miroir ne doit pas se casser.
Nítorí pé mo jẹ́ àwòjìjì.
Parce que je suis le miroir pour mes enfants, pour ma femme.
Olúwa, fún àwọn ọmọ mi, fún aya mi. Olúwa, jígì mi ò gbọdọ̀ fọ́.
Mon miroir ne doit pas se casser.
Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣe àtúnṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Seigneur, aide-moi pour pouvoir changer. Au nom de Jésus-Christ, au nom de Jésus, au nom de Jésus.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Mo kéde rẹ̀, mo wí gẹ́gẹ́ bí Násìrì Olúwa, ẹ̀yin bàbá tẹ́ wà bí, àtẹ̀yin tí ẹ ò lóore ọ̀fẹ́ láti wà bí láàárọ̀ yìí, mo gbàdúrà lórúkọ Jésù, jígí tí ẹ jẹ́ kò ní fọ́ ní ìfọ́kúfọ́.
Je proclame, je le dis, en tant que serviteur de Dieu, vous les pères qui êtes ici présentement, et vous qui n'êtes pas ici, pour ne pas être ici en ce matin, je prie au nom de Jésus. Le miroir que vous êtes ne se cassera pas.
Mo gbàdúrà, ikú òjijì ò ní pa yín.
Je prie, la mort subite ne vous atteindra pas.
Mo ní ikú òjijì ò ní pa yín.
Je prie, la mort subite ne vous atteindra pas.
Bí kì í bá ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tí bàbá mi kú, a sọnù sínú ayé tán.
Si ce n'est que la miséricorde de Dieu, lorsque mon père est décédé, on était égaré dans le monde.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ ó dá wa padà.
Mais la miséricorde de Dieu et sa grâce nous a ramenés.
Mo gbàdúrà, ikú òjijì kò ní wọlé tọ̀ yín.
Je prie au nom de Jésus. La mort subite ne viendra pas dans vos maisons.
Mo kéde rẹ̀ lórúkọ Olúwa, nítorí pé ẹ jẹ́ orí, ẹ sì jẹ́ olùtọ́jú ilé yín.
Je proclame au nom de Dieu, parce que vous êtes la tête. Et vous êtes celui-là qui prend soin de sa famille.
Mo gbàdúrà lórúkọ Jésù, ìbànújẹ́, wàhálà, ìdààmú kò ní wọlé tọ̀ yín.
Je prie au nom de Jésus. L'amertume, les difficultés, les ne viendront pas dans vos familles.
Nínú ìrìn àjò yín láyé, mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ò ní kábàámọ̀.
Dans votre chemin, dans ce monde, je prie au nom de Jésus, vous n'allez pas trébucher.
Lórí ọmọ, ẹ ò ní sọkún kíkorò.
Sur les enfants, vous n'allez pas pleurer.
Lórí aya, ẹ ò ní sọkún kíkorò.
Sur vos femmes, vous n'allez pas pleurer.
Mo gbàdúrà lórúkọ Jésù wípé agbára ẹ̀mí gígùn, Olúwa kó gbé wọ̀ yín.
Je prie au nom de Jésus que la force, la longévité, que l'Éternel vous accorde cela.
Olúwa kó gbé wọ̀ yín.
Que l'Éternel vous l'accorde.
Olúwa kó gbé wọ̀ yín.
L'Éternel vous l'accorde.
Olúwa kó gbé wọ̀ yín.
L'Éternel vous l'accorde cela.
Olúwa kó gbé wọ̀ yín.
L'Éternel vous accorde cela.
Olúwa kó gbé wọ̀ yín.
L'Éternel vous accorde cela.
Olúwa kó gbé wọ̀ yín.
L'Éternel vous accorde cela.
Mo gbàdúrà tá a bá rí ẹnikẹ́ni nínú ìpéjọpọ̀ wa láàárọ̀ yìí tó dàbí ẹni pé ó ń là nǹkan kọjá, mo béèrè fún àánú Olódùmarè lórí iṣẹ́, nínú ilé, lórúkọ Jésù, àánú Ọlọ́run kó bẹ̀ ayé yín wò.
Je prie, si on voit quelqu'un, quiconque dans cette assemblée en ce matin, qui est en train de traverser les difficultés, je demande pour la miséricorde de l'Éternel sur sa vie, dans sa au nom de Jésus, la miséricorde de Dieu visite sa vie.
Àánú Ọlọ́run kó bẹ̀ ayé yín wò.
La miséricorde de Dieu visite sa vie.
Ẹ wò, ní tòótọ́, kò dára kí ọkùnrin nínú ilé kó má lè rí ọwọ́ yọ.
En vérité, ce n'est pas bon que l'homme dans la maison qui n'arrive pas à tendre la main, proclame au nom de Jésus, au nom de l'Éternel Dieu des armées, tout chemin qui est fermé, toute voie qui est fermée, la porte de la grandeur s'ouvre dans vos vies.
Mo kéde rẹ̀ lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo ọ̀nà tó ti dí, gbogbo ọ̀nà tó ti tì, ilẹ̀kùn ìṣerere ńlá ó yẹ kó bẹ̀rẹ̀ sí í ṣí fún yín. Ipò mi tẹ́ ẹ jẹ́ lórúkọ Jésù kò ní bọ́ sọnù.
La position de la tête que vous êtes, au nom de Jésus, cela ne quittera pas vos mains.
Mo gbàdúrà wípé agbára láti sin àwọn ọmọ tí ẹ bí dé èbúté yíyanjú, Olúwa kó gbé wọ̀ yín.
Je prie la puissance pour pouvoir éduquer vos enfants, pour les inculquer de bonnes valeurs, l'Éternel vous accorde cela.
Àwọn ọmọ yín ò ní dìdàkudà.
Vos enfants ne seront pas des enfants gâtés.
Àwọn ọmọ mi ò ní dìdàkudà.
Nos enfants ne seront pas des enfants gâtés.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe.
Quelqu'un ne sera pas votre position.
Mo kéde rẹ̀ lórúkọ Olúwa wípé ọdún bàbá ti ọdún yìí àá fi ṣe èdìdì ọdún tó ń bọ̀.
Je dis au nom de Jésus que la fête des pères de cette année, nous prenons cela comme l'année prochaine.
Ní ọdún tó ń bọ̀, a ó jọ péjú ṣe.
L'année prochaine, nous allons être ensemble.
Ayé yìí ò ní ṣòfò.
Votre place ne sera pas vide.
Ògo ní forúkọ Olúwa ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Gloire soit rendue à l'Éternel. Au nom puissant de Jésus-Christ, notre Seigneur.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ ńlá fún Jésù.
Acclamons pour Jésus.
Ẹ jẹ́ kí á jókòó.
Asseyons-nous.
Amen.
Amen.
Yóò dára fún wa.
Nous sommes bénis.
Kó tó di pé a lọ gba ọrẹ ọjọ́ bàbá, tá ó sì lọ nínú ìfilọ̀.
Avant d'aller prendre les offrandes de la fête des pères et avant d'aller dans les annonces, tel qu'on le sait, que
Gẹ́gẹ́ báwa náà ti mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí òfin kan bẹ́ ń ta.
présentement, il y a une loi qui est dehors.
Kí sì ni òfin náà?
Quelle est cette loi?
Òfin 50 èèyàn.
C'est les 50 personnes.
Ẹ jọ̀wọ́, mo fọlọ́run bẹ̀ wá.
Je vous en supplie.
Kò sígbà tá a lè rí ọlọ́pàá.
Il n'y a pas de moment où on ne peut pas voir les policiers débarquer ici.
Ṣùgbọ́n agbọ́ Ọlọ́run gbọ́ nígbà tá a bá ti wà nínú náà, bí sì èèwọ̀, ẹ jọ̀wọ́, ẹ já máa fi kàṣílẹ̀ wá síbí.
Mais nous croyons en Dieu que si nous sommes dans les normes, portons s'il vous plaît nos cachets, mettons-les sur nos mentons.
Ẹ jọ̀wọ́, afọlọ́run bẹ̀ wá. Àti gbọ́ pé wọ́n ti lọ sáwọn churches kan.
Et ils sont déjà partis dans les églises.
Ẹ jọ̀wọ́, ẹ já máa fi síbí níbi agbọ̀n wa, yóò dábàá fún wa so that yóò rọrùn fún wa láti fà á sókè.
S'il vous plaît, mettons nos cachets sur nos mentons. Et nous serons bénis. Cela va nous aider pour pouvoir remonter cela très facilement.
Nǹkan kejì, òun náà ni wípé àwa bàbá náà la gbé ètò ọjọ́ bàbá.
Deuxième chose est que c'est nous les pères qui allons supporter la fête des pères.
Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ tí chọ́ọ̀chì bá kún, nígbà tá a bá gba ọrẹ, àmọ́ iye tá a lè ṣe kíni, àmọ́ iye tá a lè rí.
Savez-vous que si l'église était pleine, lorsqu'on finit de prendre les offrandes, nous savons, on savait combien est-ce qu'on pouvait avoir.
Ṣùgbọ́n nísìnyí àwa bàbá nìkan là ń ṣètò wa báyìí.
Mais c'est nous uniquement les pères qui faisons notre fête.
Àwọn màmá bọ̀bẹ̀ ọ̀fẹ́ gbà.
Les mamans, elles ont eu l'opportunité.
Wọ́n gba Owó tiwa.
Elles ont pris prendre notre argent.
Ṣùgbọ́n ilé làwọn wà wáyé.
Mais elles sont à la maison présentement.
Tóbi tó wà níta.
À cause de ce qu'il y a dehors.
Àwọn wá fẹ́ fún ìpè kan tó lè máa wá ọkùnrin lọ́wọ́ nítorí ètò ọjọ́ bàbá yìí.
Je voudrais lancer un appel qui va nous aider, nous les pères. À cause de la fête des pères.
Kì í ṣe àfẹnusí.
Ce n'est pas à cause de nous avec des fleurs ou bien à ne pas faire.
Ẹ wo bá ṣe jẹ́ bá 50 báyìí.
Tel que nous sommes 50, même si nous n'atteignons pas 50, si chacun d'entre nous dépose 2000, 2000, cela va aider les hommes missionnaires.
Bàbá tó 50. Èyí ò sì tí olúkálùkù wa bá fi àpò méjì méjì sílẹ̀. Yóò máa gbé ọkùnrin Nítorí náà, èmi máa jẹ́ ní àkọ́kọ́ tí mo máa fi dé mímí sílẹ̀.
Pour cela, Je serai la première personne à déposer les 2000.
Ó yá, àwọn bàbá.
Nous les pères, donnez-moi 2000, 2000 chacun
Ẹ fún mi ní àpò méjì méjì. Ẹ jọ̀ọ́ ká lè máa ẹgbẹ́ ọkùnrin ní ìlú ìjọ yìí lọ́wọ́.
pour aider les hommes missionnaires.
Torí a nílò owó.
Parce que nous avons besoin d'argent. 2000, 2000.
Yóò dára fún yín bàbá. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ lórí pẹpẹ mú bọ̀.
Excusez, je vais commencer sur la chaire.
Ẹ ṣé bàbá.
Merci à vous, Père.
Olúwa yóò bùkún fún yín.
L'éternel vous bénit.
Ẹ ò ní ṣe aláìní láyé.
Vous ne manquerez pas d'argent.
Ṣé ẹ bínú sí mi báyìí?
Vous n'êtes pas fâché.
Ẹ jọ̀ọ́ má bínú sí mi. Yóò dára fún yín.
Vous êtes bénis.
Yóò dára fún yín.
Vous êtes bénis.
Yóò dára fún yín.
Vous êtes bénis.
Yóò dára fún yín. Yóò dára fún yín. Ẹ tún mú owó ẹbẹ ni. Àbámọ̀ ẹ bẹ̀rẹ̀. Bóyá ẹ jẹ́ bẹ̀rẹ̀ ní láì yẹn bẹ̀yẹn náà. Bóyá àwa táwa ní láì yẹn jẹ́ mọ́ wọ̀. Ẹ jẹ́ mi ló fà kùn méjì tèmi náà sílẹ̀.
Déposez les 2000.
Àwa táwa.
Vous êtes fâchés, s'il vous plaît.
Yóò dára fún yín bàbá.
Vous êtes bénis, papa.
Yóò dára fún yín bàbá. Yóò dára fún yín. Ọ̀yá agákejì ẹ̀yà máa bọ̀. Agákejì agákejì ẹ̀yà máa bọ̀. Ẹ ṣé. Ẹ ṣé. Olúwa yóò bùkún fún yín.
Dieu soit
Ẹ ṣé. Olúwa yóò bùkún fún yín.
Dieu soit avec vous.
Ẹ ṣé.
Vous êtes bénis.
Olúwa yóò bùkún fún yín. Ẹ ṣé. Olúwa yóò bùkún fún yín.
Dieu vous bénit.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé. Ok. Ẹ ṣé.
Vous êtes bénis.
Ẹ ṣé o.
Merci.
Ọ̀gá ṣe náà ẹ ṣé, mo dúpẹ́. Olúwa yóò bùkún fún yín. Bọ́dá Paul ṣe ti wá. Ah, Bọ́dá Felix. Bọ́dá Ọlásùpọ̀. Ẹ̀yin ọmọ sùkúù. Kìí kí tẹ́yìn náà bá ní lọ́wọ́, aṣọ́dún bàbá ní ẹ wá filẹ̀.
Tout ce que vous avez apporté, c'est pour la fête des pères.
Bí ọba tiẹ̀ ta kú méjì. Bọ́dá Junior.
Même si ça n'atteint pas 2000, venez.
Ọ̀yà ẹ mú change. Ẹ mú change, ẹ mú change. Ẹ̀yin ẹgbẹ́ akọrin, ẹ dìde.
Apportez-vous également la chorale.
Ẹ dìde fún mi.
Levez-vous et venez.
Ọ̀yà iye tẹ́ bá ní lọ́wọ́ ẹ mọ́.
Tout ce que vous avez, venez.
Ṣé bọ́dún bàbá lẹ́ ń ṣe?
C'est pour la fête des pères.
Àbí ẹ wà jókòó ní ṣọ́ọ̀ṣì lásán? Ẹ omi ọ̀fẹ́ lẹ̀ màmí gbà ẹ̀yin wá ṣọ́ọ̀ṣì. Ẹ dìde fún mi.
Vous avez l'opportunité d'être présent à l'église.
Óyá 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 iye kí ẹ tẹ́ bá ní ẹ̀yin náà mọ̀.
Tout ce que vous avez apporté cela.
Ẹ wo méjì ẹni tí kọ yìí nítorí owó tí ó yọ. Yóò dára fún yín.
Vous êtes bénis.
Olúwa wà pẹ̀lú yín.
L'Éternel soit avec vous.
Ẹ ò ní sáláì ní.
Vous ne manquerez de rien.
Ẹ ò ní sáláì ní.
Manquerez de rien.
Yóò dára fún yín.
Vous êtes bénis.
Yóò dára fún yín.
Vous êtes bénis.
Yóò dára fún yín màmá.
Vous êtes bénis, maman.
Ah, yóò dára fún yín.
Vous êtes bénis, maman.
Ẹ̀yin náà jórí ọ̀fẹ́ church lónìí.
Vous également, vous avez eu l'opportunité d'être présente.
Wọ́n ń pè Bọ́dá Sunday.
J'appelle le frère Sunday.
Alága, ṣé ká tún gbọ́ ọbẹ̀ ní àbí ká yé lè sí mímọ́?
Président,
Ok, alága ní ká tún máa ká máa wulẹ̀ gbọ́ ọbẹ̀ mímọ́.
le président demande à ce qu'on ne prenne plus d'offrande encore et qu'on bénisse ces offrandes.
Ọ̀ya ẹ wá gbàdúrà.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Prions au nom de Jésus.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Au nom de Jésus.
Ọrẹ rẹ o, ẹ̀mọ́ yà sí mímọ́.
Père, voici nos offrandes. Père, sanctifie-les.
Ọrẹ rẹ o, ní orúkọ Jésù, ọyá rà yà sí mímọ́.
Voici nos offrandes. Père, sanctifie-les. Sanctifie nos offrandes.
Ọrẹ yìí lórúkọ Jésù, ọyá yà sí mímọ́.
Ces offrandes, au nom de Jésus, sanctifie-les.
Gbogbo ọkàn tó nípa nínú ọrẹ yìí, ní orúkọ Jésù, a ò ní ṣaláìní láyé.
Tout cœur qui a apporté en ces offrandes, au nom de Jésus, nous ne manquerons de rien.
Gbogbo àwọn ọkàn tá a kópa nínú ètò yìí, lórúkọ Jésù Kristi, a ò ní ma ẹ̀ní láyé.
Tous les cœurs qui ont apporté dans ces offrandes, au nom de Jésus-Christ, nous ne connaîtrons pas le manque.
Gbogbo agbára tó lè fẹ́ dìde
Toute puissance qui pourrait s'élever, parce que vous et moi avons contribué à ces offrandes, au nom de Jésus-Christ,
nítorí pé èmi àti ìwọ a kópa nínú ọrẹ yìí, lórúkọ Jésù Kristi tó ṣe iyebíye jùlọ, nítorí pa ti kọ́ wípé ẹnikẹ́ni tó bá ké pè mí, èmi kì yóò tánù, bó ti wù kí ó rí.
parce qu'il est écrit que quiconque invoque le nom de l'Éternel, moi je ne l'abandonnerai pas et je vais le soutenir.
A wá gbàdúrà nítorí ọrẹ yìí tí èmi àti ìwọ ṣe, gbogbo ẹnikẹ́ni tó lè fẹ́ dìde ogun sí wa, gbogbo ẹnikẹ́ni tó lè fẹ́ Ọ̀tẹ̀ sí wa.
Et nous prions à cause de ces offrandes que vous et moi avons donné, toute personne qui voudra se lever contre nous, Toute personne qui voudra se lever comme ennemi,
Gbogbo ẹnikẹ́ni tó lè fẹ́ dìde ìjà sí wa.
toute personne qui voudra se lever contre nous en bataille, tel que nous partons dans la fête aujourd'hui, jusqu'à l'année prochaine également, après l'année prochaine, et jusqu'à la fin de nos jours, au nom du Père, au nom du Fils, au nom du Saint-Esprit, toute personne n'aura plus de puissance sur nous.
Bí a ṣe lọ nínú ìrìn àjò ọdún yìí títí ọdún tó ń bọ̀, lẹ́yìn ọdún tó ń bọ̀, àti títí ọjọ́ ayé wa gbogbo, ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́, irú ẹni bẹ́ẹ̀ kò ní lágbára lórí wa. Ní orúkọ Jésù, irú ọkàn bẹ́ẹ̀ kò ní nípa lórí wa.
Au nom de Jésus, cette personne n'aura plus de pouvoir sur nous.
Ọwọ́ òkùnkùn kò ní nípa lórí wa.
Les forces du mal n'auront pas le dessus sur nous.
Ògo ni forúkọ rẹ, Bàbá.
Gloire soit rendue à ton nom, Seigneur.
Ògo ni forúkọ rẹ, Bàbá.
Gloire soit rendue à ton nom, Seigneur.
Ọrẹ náà rẹ lórúkọ Jésù Kristi.
Seigneur, voici nos offrandes.
Jẹ́ ká lò fún yìí lórúkọ rẹ.
Qu'on les utilise pour l'avancement de ton œuvre.
Jẹ́ ká lò fún ìyìn rere orúkọ rẹ.
Qu'on l'utilise pour l'évangélisation.
Ògo ni forúkọ rẹ, Bàbá.
Gloire soit rendue à ton nom.
Jésù Kristi Olúwa olùgbàlà wa.
Au nom de Jésus-Christ, notre Seigneur et Sauveur.
Ìfilọ̀.
A kí wa pé a kú ìsinmi, ẹ̀mí ó sì ọ̀pọ̀ ọdún láyé àti ní ààyè rere. A sì kí àwọn bàbá pé a kú ọdún, a kú ìyèdùn, ojú wa yóò máa rí ọdún. Ọ̀rọ̀ ìkíni oníwàásù. Mo kí àwọn bàbá kú àjọyọ̀ ọdún bàbá tí òní. Bákan náà ni mò ń rọ àwọn bàbá láti jẹ́ alápẹ̀rẹ̀ tí ó dára fún ìdílé àti àwùjọ yòówù tí wọ́n bá bá ara wọn. Kí àwọn bàbá sì máa rìn ní ìwà òtítọ́ àti ìwà pẹ̀lẹ́. Mo gbàdúrà pé a ó ṣe ọ̀pọ̀ ọdún láyé àti láyé rere. Àmín. Àwọn ètò tí ó wà ní iwájú wa, ẹ má ṣe gbàgbé àwọn ìpàdé àárín ọ̀sẹ̀, ìpàdé ọkùnrin oníire ní gbogbo ọjọ́ Mátì látago 6, ìpàdé àwọn obìnrin rere àti àwọn ìpàdé àdúrà tá a ní láàrin ọ̀sẹ̀. Àdúrà fún àwọn aláboyún gbogbo ọjọ́ Mẹ́kẹ́tì aago 3 ìrọ̀lẹ́. Ìmúrasílẹ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi aago 5 ìrọ̀lẹ́ gbogbo ọjọ́ Mẹ́kẹ́tì. Ìpàdé àdúrà Olúwa nu omijé mi nù ní gbogbo ọjọ́rú, every Wednesday. Ìṣòro sọ ẹ̀gàn mi dògo ní gbogbo ọjọ́ Jímọ̀, Friday, aago 12 òru. Ìpàdé ẹ̀ka ìhìnrere ìjọ gbogbo ìsinmi àkọ́kọ́ lẹ́yìn ìsìn òwúrọ̀. Ìdúpẹ́ ìdílé olóṣooṣù, a ó sún di ọdún tó ń bọ̀ pẹ̀lú agbára Ọlọ́run 2021. Ìpàdé ìgbìmọ̀ ìjọ yóò wáyé ní Sátidé ọjọ́ 4 oṣù keje ọdún 2020. Ìdúpẹ́ ọlọ́jọ́ ìbí àti ìyàwó oṣù kẹfà, Sunday 28 June 2020. Ọ̀sẹ̀ ìdílé Kìrìsìtẹ́nì aláyọ̀, Sunday 28 June, 12 July, 2nd to 9 August. Ọ̀sẹ̀ ẹgbẹ́ ìkọba RA Week àti ìgbọ́mọjáde, Sunday 5 July 2020. Ọ̀sẹ̀ ẹ̀ka ẹ̀kọ́ Christian Education Department Week, Sunday 19 July 2020. Ọ̀sẹ̀ àwọn wúndíá Lydia's Week, Sunday 26 July 2020. Ìdúpẹ́ oṣù tuntun, ìgbọ́mọjáde àti ọ̀sẹ̀ ìlera, Sunday 2nd August 2020. Ìdúpẹ́ oṣù titun àti ìgbọ́mọjáde, Sunday 6 September 2020. Ọ̀sẹ̀ GA, Girls Auxiliary Week, Sunday 13 September 2020. Àjọ̀dún ẹgbẹ́ akọrin ìgbàlà, Sunday 27 September 2020. Ìkórè ọmọdé, Sunday 11 October 2020. Àkíyèsí pàtàkì: gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ láti ọ̀dọ̀ ìjọba pé kí ìkórajọpọ̀ 100 ènìyàn padà sí 50 ènìyàn. Nítorí náà, láti ọjọ́ ìsinmi ọjọ́ 14 oṣù kẹfà, 14 June 2020, ní ìsìn ojúlé dé ojúlé ti bẹ̀rẹ̀ padà. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a máa rántí mú ìbomú wa dání tí a bá ń lọ síbi ẹ̀ka ìsìn ojúlé dé ojúlé ní agbègbè tí a bá wà. Bákan náà, àwọn ìpàdé àárín ọ̀sẹ̀ wa kò dúró, ó ń tẹ̀síwájú. Mo gbàdúrà pé Olúwa yóò gba ìjọ rẹ̀ nínú ìdè àìsàn òkùnkùn tí ó fẹ́ pa iná ìhìnrere nínú àwọn ìjọ kákàkiri gbogbo àgbáyé. Àmín. Àwọn lẹ́tà ọpẹ́ tí a ní: ẹgbẹ́ RA Elijah dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ta ìdílé Ambassador Adésínà Akínlàndé Apápá lọ́rẹ ọmọ tuntun ìbejì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, irú oore bẹ́ẹ̀ kò ní tán nínú ìjọ wa. Owó ọpẹ́ ẹgbẹ́ ìkọba àpò 5. Ambassador Adésínà Akínlàndé Apápá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fi ọmọ tuntun ta wọ́n lọ́rẹ Ìbejì. Wọ́n gbàdúrà pé irú ire báyìí kò ní tán nínú ìjọ wa. Gbogbo àwọn aláboyún wa wọ́n máa bí wẹ́rẹ́. Àmín. Owó ọpẹ́ àpò 5. Alága MMU dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wípé a kú ọdún, àsìkò ìyèdùn. Wọ́n sì tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá bàbá fún ìfọwọ́sowọ́pọ̀ wọn lórí ẹgbẹ́ ọkùnrin oníhìnrere àti pàápàá jùlọ lọ́wọ́ olùṣọ́ àgùntàn ìjọ fún àdúrótì wọn, fún ìmọ̀ràn wọn tí wọ́n ń fún wa lóòrèkóòrè láti mú kí ẹgbẹ́ ọkùnrin oníhìnrere máa tẹ̀síwájú. A gbàdúrà ilé àti ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa kò ní bàjẹ́. Ilé ológo kò sì ní jẹ́ ìwọ ẹnìkọ̀ọ̀kan wa. Owó ọpẹ́ àpò 1. Wọ̀nyí ni àwọn àfihàn tí a ní. Èyí tó bá kù á máa gbọ́ láti ọ̀dọ̀ olùṣọ́ àgùntàn wa. A kú ìsinmi àsìkò ọdún.
Hallelujah. Gbogbo àwa bàbá, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á ké hallelujah ńlá mẹ́ta sí ọba àwọn ọba. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù bí a ti ń jókòó. Alẹ́ kan sí akíwákú ọdún. Mo gbàdúrà lórúkọ Jésù, ojú wa yóò máa rí ọdún, yóò sì dára fún wa. Àbákan náà ló jẹ́ ayọ̀ wa wípé lónìí tí a ń ṣe àjọyọ̀ ọdún bàbá, tí àwọn ọ̀dọ́ sì dá kọ́kọ́rọ́ ìjọ padà, Ọlọ́run tún fi ọmọ ńlá méjì ta ìjọ wa lọ́rẹ nínú ìdílé bọ́dà Adésínà, Ambassador Adésínà. Bàbá ọmọ, hallelujah méje ẹ̀yin nìkan ṣoṣo. Ó dára, gbogbo àwa ikọ̀ bá ọ̀run àti gbogbo àwa bàbá tá à ń ṣàjọyọ̀ lónìí, ẹja pa hallelujah mẹ́ta. Ẹja pàtẹ́wọ́ fún Jésù. Ó jẹ́ ayọ̀ wa wípé Ọlọ́run fi ọmọ ńlá méjì ta ìdílé yìí lọ́rẹ ní ọjọ́ Sátọ̀dé, ìyẹn ní pé ní Sátidé tó ń bọ̀, pẹ̀lú agbára lọ́wọ́ Ọlọ́run lọ́dọ̀ bàbá wọn ní ìsàlẹ̀ bíi a ó fún àwọn ọmọdé náà ní orúkọ. Mo gbàdúrà lórúkọ Jésù, ikú ò ní pa wọ́n. Ohun tí àwọn ọmọ yìí ètí tí wọ́n fi wọnú ayé wá lórúkọ Jésù Kristi yóò di mímọ̀, yóò sì dára fún wa. Bákan náà la rí àpò ìwé ọpẹ́ àpò 10 láti ọ̀dọ̀ bọ́dà Sọjí Adédìran. Wọ́n dúpẹ́ fún nǹkan tí Ọlọ́run ṣe nínú ayé wọn. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò tẹ́wọ́ gba ọpẹ́ wọn. Wọn ò ní ṣe aláìní. Ohun tí Ọlọ́run sì ṣe fún wa lórúkọ Jésù kò ní dìbàjẹ́, yóò máa tẹ̀síwájú. Bákan náà láàárọ̀ yìí a fẹ́ sọ̀rọ̀ nípa ètò ìlànà ìjọsìn wa. Àwa bàbá lóore ọ̀fẹ́ láàárọ̀ yìí láti jọ́sìn nítorí ọdún bàbá eléyìí tí a ń ṣe ní àárọ̀ yìí, gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ náà ti ṣe tiwọn ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ìsìn ẹ̀ka ojúlé dé ojúlé ó ti bẹ̀rẹ̀. À ń rọ ẹnìkọ̀ọ̀kan wa, ẹ já wo àwọn ibi tí a ti pín àdúgbò kọ̀ọ̀kan, ibi tí a fi ìjókòó sí, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a darapọ̀. A ò mọ̀gbà tí ìjọba ó tú wa sílẹ̀, ṣùgbọ́n tá à ń gbọ́ náà ní wípé ìparí oṣù yìí tí Ọlọ́run bá fún wa lórí ọ̀fẹ́ tí wọ́n dá wa padà sí 200 àbí tí wọ́n tú wa lẹ̀ pátápátá, a ó lórí ọ̀fẹ́ láti pàdé papọ̀. Ṣùgbọ́n tí wọn ò bá ti tú wa lẹ̀ ní ìsinmi tó ń bọ̀, bí a ṣe fẹ́ tó leléyìí, àwọn ìsìn ẹ̀ka ojúlé dé ojúlé tá à ń ṣe, a ó kéde rẹ̀, a ó pe àwọn ẹ̀ka àdúgbò kan, a ó ṣèsìn pẹ̀lú wọn. Ṣé tí mò ń sọ yé wa? Títí tí ó fi kan àdúgbò kọ̀ọ̀kan. Ìyẹn ni pé ìsìn ẹ̀ka ojúlé dé ojúlé ó ń tẹ̀síwájú. Ṣùgbọ́n àwọn tá a máa ṣèsìn pẹ̀lú wọn ní Sunday tí ń bọ̀, a ó kéde wọn. Àwọn yẹn la ó jọ pàdé ní church bíi tá ó ṣèsìn pẹ̀lú wọn. Táwọn yẹn bá ti ṣèsìn, Sunday tó bá tẹ̀lé, a ó tún wọ àdúgbò míì táwọn náà tún wá, a ó tún ṣèsìn pẹ̀lú àwọn yẹn. Kó má bàa dàbí ẹni wípé a ó wà ní ilé jù. Olúwa yóò ràn wá lọ́wọ́. Nítorí náà ní ìsinmi tó ń bọ̀, a fẹ́ bẹ̀rẹ̀ ní àwọn àdúgbò wọ̀nyí. Àwa tá a bá wà ní àwọn àdúgbò wọ̀nyí, ẹ jẹ́ kí a gbọ́. Gbogbo àwa màmá tá a wà bíi lónìí, oore ọ̀fẹ́ ńlá la rí gbà torí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ẹ ti wá, a lè sọ pé kẹ́ ẹ padà sílé. Inú wa náà sì dùn wípé ẹ̀yin náà tún kópa pàtàkì nínú ìsìn òní, yóò dára fún yín. Ní ìsinmi tó ń bọ̀, ìsinmi 28 oṣù kẹfà, a ó kó àwọn tó wà ní Vridi. Torí nígbà tá à ń pín àwọn ẹ̀ka ojúlé dé ojúlé, àwọn yẹn ń complain wípé àwọn ò mọ ibi táwọn ti máa jọ́sìn. Ṣùgbọ́n tá a kíyèsí ni wípé ẹnìkan lè wà ní Vridi, kẹ́nìkan wà lánàá, kẹ́nìkan wà ní Benjamin, Daniel lọ sí ọ̀dọ̀ ara wọn. Ìdí nìyẹn tá a fi pín àwọn tó wà ní ọ̀nà jíjìn. Àwọn yẹn ọ̀dọ̀ àwọn yẹn láti wá bẹ̀rẹ̀ ní ìsinmi tó ń bọ̀.
Àwọn tó wà ní Vridi, Anolo, Treichville, Marcory, Bingerville, Port-Bouët, Gonzagueville, Deux Plateaux, Angré, Cocody, Riviera Plateau. Àwọn tó wà ní Dallas, àwọn tó wà ní ìsàlẹ̀ Dùgbẹ̀ àti sọ ilé ìdú, torí àwọn tó wà ní àwọn agbègbè tá a dákọ̀ yẹn wọn ò pọ̀. Àwọn akọ àwọn tó wà ní ìsàlẹ̀ Dùgbẹ̀ bíi, àwọn tó wà ní ìsàlẹ̀ Dùgbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ church bíi, àtàwọn tó wà ní Dallas, ìsọ ilé ìlú, a ó kó wọn papọ̀ mọ́ wọn, a ó sì sìn pẹ̀lú wọn. Ní ìsinmi tó ń bọ̀, a tún kéde àwọn tí a fẹ́ ṣe ìsìn pẹ̀lú wọn. Bá ti máa ṣe nìyí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ tẹ̀lé òfin àti ìlànà. Àwọn tí kò bá tí kan àdúgbò wa, ẹ jọ̀wọ́, ẹ já dúró sí agbègbè tí a wà. Gbogbo àwọn tó wà ní àwọn quartier centré, àwọn yẹn la á ṣe kíní pẹ̀lú wọn. Ní Sunday tó bá tẹ̀lé, ní Sunday àkọ́kọ́ nínú oṣù keje, tí wọ́n bá sì ti tú wálẹ̀, gbogbo wa a ó jọ pàdé ní church. Yóò dára fún wa, ojú òní tì wá. Mo gbàdúrà lórúkọ Jésù, ogun ìjì àìsàn coronavirus kò ní gbé wa lọ, yóò sì dára fún wa ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa, àmín. Ní báyìí, láìsí ohunkóhun, alága ìpàdé ní ọjọ́ madi, ìpàdé ń tẹ̀síwájú. Lóòótọ́ èèyàn 50 wọn ní ọmọ ìjọsìn, ṣùgbọ́n àtìlẹ̀kùn chọ́ọ̀chì fún ìpàdé àárín ọ̀sẹ̀. Ìpàdé àárín ọ̀sẹ̀ ń tẹ̀síwájú. Madi, ẹgbẹ́ ọkùnrin oníyìn rere. Mẹ́kírẹ́dì, ìpàdé àdúrà pẹ̀lú àwọn aláboyún láago 3, ìpàdé àwọn obìnrin oníyìn rere aago 4, aago 5 ìrọ̀lẹ́ ìmúrasílẹ̀ Sunday school, aago 6 ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ Bíbélì àti ìpàdé àdúrà. Ní ọjọ́ ṣedí ìpàdé àwọn ọ̀dọ́, ní ọjọ́ fọ́ntìrìdì ìpàdé àwọn ẹgbẹ́ akọrin. Ó ń tẹ̀síwájú, yóò dára fún wa. A ó lọ láti lọ kọ orin ìparí bí àti mú gbogbo wá sí ìparí láàárọ̀ yìí. Mo gbàdúrà lórúkọ Jésù, ọdún ayọ̀ la ó máa ṣe. Orin ìparí.
Nígbà táwọn olùwà sì dádúró, a sì orin wa ní kí 285. Ẹ̀yin tẹ́ fẹ́ Olúwa dàníyàn, ẹ jí máa kọrin dídùn, ẹ jí máa kọrin dídùn, kí ẹ yí ìjẹ náà ká.
Ẹ jẹ́ kí a díjú fún àdúrà. A dúpẹ́ Ọlọ́run wa torí pé ó dára sí wa. A dúpẹ́ pé a pè é nígbà tá a bẹ̀rẹ̀ dá wa lóhùn ẹ̀ lójú tì wá. A dúpẹ́ pé ẹ ṣalága láàárín wa láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Bàbá gbọ́ ọpẹ́ wa. Ẹ má gba ìyẹn wa. A dúpẹ́ lórí ẹnì kọ̀ọ̀kan wa ìta péjú síbí lónìí. Ẹ jẹ́ ìdíwọ́ burú ọba wa. Ẹ jẹ́ kú ó tú wa ká. Ẹ jẹ́ àìsàn tú wa ká. Ẹ jẹ́ kí adájọ́ kọjọ́ nù sì ṣeé ṣe fún wa láti ṣe àjọ̀dún yìí. Bàbá gbọ́ ọpẹ́ wa. Ẹ má gba ìyẹn wa. A dúpẹ́ lórí ẹgbẹ́ ọkùnrin òyìn rere. A dúpẹ́ lórí ìjọ Ọlọ́run. A dúpẹ́ lórí àlùfáà wa náà tó ń ṣàkóso ìjọ yìí. Bàbá gbọ́ ọpẹ́ wa. Ẹ má gba ìyẹn wa. A fi àjọ̀dún yìí ṣe ìdìde tí ń bọ̀, bàbá tí ó bá wa láyọ̀. Bá a ṣe péjú ṣe tí ọdún yìí, bàbá jẹ́ apéjú lẹ́ẹ̀mí. Olúwa gbọ́ àdúrà wa. Olúwa, a ó máa lọ sílé wa, bàbá máa bá wa lọ. Oore ọ̀fẹ́ rẹ kó máa tẹ̀lé wa. Bá a ṣe fi lé sí di abálé wa láyọ̀. Má jẹ́ àtàdé mọ́yàn tó wọ ọbẹ̀. Ìbùkún ramúramù ní àárín ọ̀sẹ̀ tí wọ́n bọ́ sórí iṣẹ́ wa. Gbọ́ àdúrà wa. Àlàáfíà pípé fi fún wa. Ká lè dúpẹ́, ká lè yìn lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Oore ọ̀fẹ́ bàbá tí ọmọ kó máa bá wa lọ, kó wà pẹ̀lú wa. Òjò tó ń rọ̀ ní àkókò yìí kò ní sọwọ́ òdì sí wa. A gbọ́ wípé òjò yìí sọsẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò, ṣùgbọ́n mo wí lórúkọ Olúwa, nínú òjò yìí ẹ ò ní farapa. Mo gbàdúrà nínú òjò yìí lórúkọ Jésù, ẹ ò ní mọ ìbànújẹ́. Òjò yìí yóò tù yín lára. Ẹ ó rọ́nà gbégbà, ẹ ó rí bá ti ṣe. Mo gbàdúrà lórúkọ Jésù, àkókò yìí kò ní lè mọ́ yín. Agbára láti ní agbára láti máa bí sí nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, Olúwa kó gbé wọ̀ yín. Níbi iṣẹ́ yín láàárín ọ̀sẹ̀ tuntun tẹ́ ẹ bẹ̀rẹ̀ yìí lórúkọ Jésù, ẹ ó bá àánú pàdé. Ó dáná lára àwọn tí ó kọ́kọ́ gbégbá ọpẹ́ nígbà tí a bá ṣílẹ̀kùn ìjọ sílẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣe wá. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò kà yín mọ́ wọn. Ògo ni fún orúkọ Olúwa ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah mẹ́ta. Hallelujah, hallelujah, hallelujah. A kú ọdún o, ẹ̀mí ó sì púpọ̀ rẹ̀.